Before they go bail Prime Boy and Spending, they already know the game of the nurse. Na why they no bring the nurse come public, say make public donate. Na game. And
You know wetin? Ṣé o mọ̀ nǹkan tí Lagata ṣe? Nọ́ọ̀sì méjì ni wọ́n sọ pé ó wà. Ṣé you understand? Na two nurse ló yẹ kí tábìlì òótọ́ ni Lagata ń jà fún justice. Ó yẹ kó mú nọ́ọ̀sì méjì papọ̀, kó mú wọn lọ́rùn, kó wọ́n máa fún wọn lọ́rùn pa.
Please play the nurse part of VDM, please.
Okay.
Play the nurse part.
Okay, let me. Okay, you can continue. Let me look for it.
While you're looking for it, I have me. I'm just asking questions so to understand. I come in peace. Who opened?
Principal questions, oh, please. Around Kongaza, oh.
No, I'm asking principal question. Allegedly, who opened TikTok live for Baba and use them to the cash out? Who did that?
The Black Velvet.
Who opened what? Sorry.
Let me laugh now. They ask serious question. You know,
No, repeat the question. Repeat the question, please.
Who opened? You know, Baba did not. It was someone was. I think it was. It was. I forget. Maybe it was.
Black Velvet, Black Velvet, we don't know the person that opened TikTok for Baba, but we know that sometimes Lagata was part of the people that controlling that Baba TikTok.
Yeah, wait. Yeah, let me. Yeah, sorry. No, let me put the dates there. Let me put the timeline there. Baba had a PA and Grexy that was managing the TikTok account before. So they needed a PayPal to cash out. So they approached Lagata May 2024. According to him, it was May 2024 to November 2024 that he was managing the accounts. So what he did was he now said, "Baba, here is 700,000 naira." For 7 months, that was all he remitted to Baba. And this is an account whereby Baba's TikTok account, people were giving him lions, universe, and things like that. And in that 7 months, all Lagata could give was 700,000. And we didn't know until Baba just came out and said, "Oh, thank you, Lagata. Ẹ bá mi dúpẹ́ fún Lagata. Let me thank Lagata profusely." And we're like, 7 months, 700K. And when Lagata was doing his debunking, he was saying, "Oh, some days I couldn't give him the money on time. I mean, because the money went over, so I had to wait 2 or 3 days to remit the money to Baba." So if you're giving 700K, which is £350, which is Lagata gave Baba the equivalent of one lion only in that 7 months. So obviously, when Paparano did the show that you are a thief, a lot more money went into that account. He got upset and he was like, "Yeah, I'm going to debunk, I'm going to debunk." So now they're saying Baba made 1.8 million the first show. So, I mean, Lagata pocketed a lot of the money actually. So, and what he was doing as well, because they gave him access to their TikTok and PayPal and everything, he was now using it to contact people. He was using it to fish for information. Because there was a day I got a "Hello, how are you?" from Gurexi. And then another time I got another message, and he did it to so many people. So he was using it to harvest information for himself only. There was a time I just got Grexy, like he just said, "Hello, what's your full name?" So those were the times that Lagata had the phone. So those were the kind of things he was using Baba and Grexi's phone to do. So it wasn't only just stealing, it was stealing information, fishing for information as well. And I'm sure he uses to send stuff to people.
Confirm, yeah, confirm.
And he must have deleted some things as well. So that was like purely Lagata as well. So
Did through. Yeah, okay, continue. I'm listening. I have questions, but I'll hold it for now. Allow other people to talk.
No, let me now play it. Are we ready to play it so you guys will understand more?
Play it, but Salah, you and I have a bone to pick after. Don't worry, I'll come back.
Don't pick any bone. You have to be flesh, not bone. We are not here to pick any bone. We are not here.
Since December 2023, me and you don dey pick accountability bone. Shey bone still dey to pick?
True, not true, Sha. We're coming back to it, yeah. Let you play it.
Okay, let me play it. Please, guys, I will be chipping in little by little because most of the things really concern me. It really concern me because people will not understand. Don't put emotion, and I want you guys to just follow what this guy is talking about. Don't put emotion, please. Enough emotion, see. Enough emotion, see.
Now it's coming up. Let's go
They say na justice for Mohbad dey fight. Judge, since they have refused, let me continue. Now, Aloma DMW, you posted something in this group chat on the 2nd of October 2023. This was just 20 days after Mohbad kpai. Now you post these things for this group chat. And this thing where you post, e fear me. Especially because of what happened recently. I fear. On the 2nd of October, Aloma DMW posted this. He said, "Looking like the whole thing will be on the nurse head." How did you know that everything will end up on the head of the nurse? You know why I am shocked? Because of this.
The coroner's inquest into the controversial death of Afrobeat star Mohbad was wrapped up in Lagos State with a call for the prosecution of the unlicensed nurse, Feyisayo Ogundegbe, who treated him before he died.
So this was what the Coroner Inquest Court ruled in 2025, 2 years after Mohbad kpai. But Aloma DMW knew this in 2023, just 20 days after Mohbad kpai.
Shey you understand the game is now?
Ruled in 2025, 2 years after Mohbad kpai.
Shey you understand the game is now? Shey you understand the game? They've already predicted.
Na him be dey call all stations settled now.
All stations, thank you. You just, in fact, oh my, mi kò ní kí n explain more. They've already predicted this thing in 2023. Lagata, torí, in fact, orí ẹ̀ tó dàbò orí àgbọn yẹn.
Wait, sorry. Play the Dre and Jigo part, please.
I'm coming. I just want to put a little motion this.
No, just that one, please. And then you can do this one later.
All right, okay, cool. No problem. Let me go ahead.
Okay, Lenchi, one thing I want to say is, you see, these people,
No, just that one, please. And then you can.
Mohbad kpai. See, this thing will end up for the end of the nurse. Now, guess what? As shocking as this is, Jigan, he went say he fight for justice. Immediately Aloma posted this. If you were a neutral person, you would have said, "Why did you say it will end up in the head of the nurse? What did you know?" Immediately, Jigan said, all the videos of them harassing him, they won't be going to jail for that. Oh yeah, make them the waka for street, make them the waka freely for streets again now. You know what this look like to me? In my own opinion, it looks like these people had a discussion and there was a plan A and a plan B.
Correct.
If the Naira Marley will not take the fall, the nurse should take the fall. You see something now? Is it possible that this nurse is even innocent? Because what this seems, it's looking like, wait a minute, wait a minute. These people are actually covering up something and trying to push the public towards something else entirely.
Ah.
Because how did Aloma DMW know in 2023, just 20 days after Mohbad kpai, say everything will land up for the head of the nurse? And we all are just discovering that in July, on the 11th of July in 2025, 2 years after. But this one will even bust my head. This one is shocking, but not really shocking again. I'm surprised. Now, Jigona also responded. And 3 DMW now said to voice note. Jigona said, "Man, nothing concerns us with the nurse. You understand? If the nurse said plan with them, make them release our pictures."
Ibi tí Lagata ti bẹ̀rẹ̀ leléyìí o.
DMW answered the voice note.
Make dem release ibi tó ti bẹ̀rẹ̀ leléyìí o.
Jigona said,
This is where Lagata, iṣẹ́ tó wá rán Lagata, they send máa gbọ́ 2023, they now send Lagata from here, make they release the picture. Ibi tí Lagata ti bẹ̀rẹ̀.
No, No, you know what happened there? They said if the nurse doesn't play ball, they will release our picture.
Her picture.
So Lagata is in a group with these people where they have the picture of the nurse. And Lagata was the most vocal person on TikTok asking for picture of the nurse.
Bless you.
He has picture, he has where he can get the picture from, but to now delay justice, he now started saying, "Where is the nurse picture?
Was the one
Where is nurse picture?" Prime Boy kept coming out and saying, "We go to sign together every Tuesday." Lagata said, "Nurse doesn't sign on Tuesday. Our bail condition is different." Prime Boy came out two further times and said, "The nurse signs on Tuesday. If any one of you wants to see the nurse Or you want to talk to her, come with me. I will take you to the nurse. Arifa and Lagata said, "Calm down, calm down, it's okay. You get angry too easily." They shut Prime Boy up. And all the while, we were looking for the nurse up and down.
Ṣe rí game to play mẹ́ẹ̀.
Was the one, Lenchi, he was the one then most popular in TikTok, contacting everybody. If you get to his platform, you have to open your face. If you say anything that makes sense, he will contact you. He has the contact of everybody, everybody in Justice for Mohbad. To the extent that he will be giving you narrative, he will tell you things and tell you not to tell anybody that he's the one that told you. He will ask you to go and do something and say, "Don't mention my name." He played that game with every parties, even Bossman, even Black Velvet, everyone, every one of them. I've heard the voice of Lagata in so many people in the last 20 months in Justice for Mohbad. And that is why when I see some people, I just look at them. I remember the time where I came for a lot of people because I saw Lagata in their voice. He gave them those narrative, no evidence, pushed them out, used them to spread narrative, use them against people, just the same way he said things about Lenchi. You know, he said a lot of things.
Sele, Sorry, do you know, like that voice?
You know?
Sorry, Lenchi, that group that you just uploaded now. If you look at it, you will see Bella Shmurda there.
Yeah.
Remember when Bella was in UK, he was saying, "Ah, when I get to Nigeria, when I come to Nigeria, when I come to Nigeria." Now, Bella is in the group with them because Lagata shut him up.
100%.
The same way Lagata made Maisi not come out to talk again. Maisi released voice notes of Mohbad speaking. Lagata said it is fake. Lagata said he will not release, he will not let him release any more voice notes because Omar Kobawa, he will Koba us. So now Maisi kept quiet. It's Lagata behind all these things. Like they're not allowed to talk.
Hello, Superman.
Now, what Lagata did again, he now brought Sorry, he brought Maisi.
Let me play the dollar. Let me play the
No, he brought Lifestyle to his platform, and Lifestyle debunked everything Maisi said and said everything Maisi said is fake, is lies.
Correct. Correct. Correct.
How can Mohbad's voice that we all heard, the only one that was released, how can it be fake? How can it be lies?
Correct.
And then now I see Lifestyle in alleged group chat with Lagata.
Yeah.
Yes.
Now let me play the game.
Bella is there too.
Let me play the gamings. Hold on. Detola, look at that was when this thing was so hot. Go.
Nurse yẹn, mo mọ̀ pé orí ìgbà tó mọ́mí, I mean, orí ìgbà tí ẹ wà níbẹ̀ yẹn. Mi mọ, jẹ́ kí n word question yẹn, bí bó ṣe rí yẹn, ṣé èèyàn tó, I mean, I'm asking about the nurse and I just wanted to know reason, àbí ṣé o kí ni reason tí o ṣe wà accessible? O ò mọlé ẹ, o ò mọ̀nà ẹ̀ náà, I think, but why tó ṣe wà incommunicado? Why téèyàn ṣe lè rí? Ṣọ́ọ̀ṣì máa ń lọ sign?
A sì lọ ìpàdé kóòtù lánàá náà.
Ah. So why táwọn èèyàn ṣe wá ń sọ pé àwọn
Kò sápamọ́ ẹni tẹ́ bá wálẹ̀ ṣèbí online picture, online ni gbogbo yín ti ń wá nọ́ọ̀sì, ṣe wá nọ́ọ̀sì yìí láìfù.
Because I don't know why everybody is saying that they can't get the nurse, and if she goes to go and sign, why is, I mean, somebody should be there that should be able to, especially any to the person that actually bailed her out. They should be able.
Ṣe ti gbọ́n sí? Because woman yìí ò understand. Bailed. Ṣé nọ́ọ̀sì tó yẹ pé gbogbo the same line ni gbogbo yín wà, which is Prime Boy, Spending and the nurse. The reason why I get involved is because ìgbà tó dáwó yẹn, wàhálà yẹn pọ̀ gan. It was a lot of problem. Yèyé Kudi, everybody burúburú. I was like, "Ah, ṣé bẹ́ẹ̀ ti máa da gbogbo ẹ̀rú lélẹ̀?" Then Spending, the same thing. Then when these people just came and say, "Àìjọ àfẹ́ wàhálà," Yèyé Kudi, everybody burúburú. You understand? They said they don't want wahala o.
Àwọn fẹ́, àwọn need the assistant, and I do work and mo kàn ṣe àdó mi ò tẹ̀ lọ rí, mi ò tẹ̀ appear, but ṣé mo wàhálà tí mo face pé mo kàn render owó Lagata fetí gbọ̀n yẹn, òun ló lead sí nǹkan tá à ń play lẹ́nu. Detola did not understand. Bail the nurse or help the nurse. Àwọn tó bail, èmi ò ń ṣe, mi ń ṣe ṣọtí, mi ì dé Nàìjíríà láti lọ di ẹ ṣe kínní, but I want people to listen to this thing properly. I want people to understand. Okay, here. I want people to understand.
Báwo ló ń
Okay, here.
Nígbà tó lọ toilet?
So she's still signed.
Everybody yìí sign now. Everybody is
And why is, I mean, somebody should be there that should be able to, especially any told the person that actually bailed her out. They should be able to.
Sálọ ìbóyìn lọ sí police station náà. Ẹ̀kọ́ ẹni tó yìn lọ tó lọ sign tó sá lọ.
So she's still signed.
Everybody yìí sign now. Everybody sá lọ. Ìlànà tó ń bọ̀. Àwọn táàrí láàrí. Àwọn tó ti fi wá bójú tó bọ̀. Àwọn gangan ló yẹ kẹ́ kọ́kọ́ wá jáde náà.
Àwọn wo ló ní ká wá jáde?
Ah, ẹ̀yin náà mọ̀ wọ́n máa ń fi gbogbo ẹnu sọ̀rọ̀ kọ́ wọ́n tún ní Prostitution.
Burú ọkọ. Kò burú ọkọ mi, jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀, jẹ́ àfilẹ̀. But I mean, I wanted, yeah, that's what I wanted to ask you, that does the nurse, does she still go and sign? Because I don't understand why they're saying you can't get a hold of her.
Ọmọ ọlọ́run tó ń fojoojúmọ́ gbàdúrà tó fi ń ké Ọlọ́run àjẹ́ àṣìṣe gbà iṣẹ́ tó máa pa wá àbí iṣẹ́ tó máa mú wa lọ sí.
Amen.
So these are the things. So if you have anything, ẹ lè continue láti máa sọ. Let me give you guys chance. Thank you. Nǹkan tó fa gbogbo nonsense yẹn nìyẹn látọ̀dọ̀ Dre.
No get anything to say o. I still the voice of this alaye me I go dey play. You get?
From where? Níbo ló ti rí credibility journalism ẹ̀ tó fi jẹ́ pé kò pé fóònù èèyàn?
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká keep àwọn ọ̀nà wa tí bí wọ́n bá lọ tán, everybody máa fohùn lẹ̀. Ẹ jẹ́ ká keep ohùn wa ká má bàa dá wọn dúró lórí fóònù. Everybody lọ́rọ̀ tó ń gbénu everybody. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ. Oya, Team Lagata, please let me just hear from you. Àwọn Mọ́gàjì, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù sir. Team Lagata, let me hear from you then. Mọ́gàjì will talk.
Okay, Sister Karimo, good evening. How are you?
Hey, Sele, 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 hold on, hold on, Sele, hold on, Sele, hold on, Sele, hold on, hold on. Black Prophet asked a question before that all this picture was old picture. When it's fine. This is Chioma when Lagata post Chioma and greet Chioma, our wife, congratulations.
Exactly.
You hear me?
Bí tí o lọ fà o, but not worry, continue.
This is when No, I'm just that's the proof.
Wọ́n ti yé mi bá tó believe, but ó ti.
No, the proof. Okay, it is recent one.
Recently eléyìí o tó kí Chioma, àwọn olè burúkú.
Congratulations, our wife.
Boy boy.
I just bring this one so that you can understand that it is not old.
Because of Man kejì yẹn, we are still heading to other place.
Thank you.
Gbogbo platform tó ti lọ ń gbowó. Làgàtà ò ní jáde, Làgàtà ò ní jáde pé òun ń gbowó. Ẹ tó ń ṣe boy boy, ẹ wo picture yìí, wọ́n ń tẹ owó fún ẹ, wo ṣe ń wò. Ẹ wo, please, I want people to understand one thing. Ẹ tó bá ń ṣèbàjẹ́, ó ti ṣe kíní ìdé ojú àmì tó yẹ pé everybody ti confused. Do you think we supposed to be online 24/7? Justice supposed to just come with ease. Kò yẹ ká máa búra wa, kò yẹ ká máa jà. Mi ì mọ̀ ẹ́ rí, but mo mọ̀ ẹ́. I can help you, you can help me. Because abára wa lá abroad, abára wa anywhere, Canada ni o, Nigeria ni o, we can still do better. But because of this guy, ó dá everything rú. We don't even show love anymore. Ẹ̀rù wá ń bá àwọn èèyàn láti lọ platform. You rather wait for your own favourite person to come out.
You can flow. Sórí tó bá yẹ pé kiri ni, I can go any panel, kí n lọ jókòó síbẹ̀, kí n lọ ṣayé, kí n gift àwọn èèyàn láì ṣe wàhálà. But bọ̀bọ̀ yìí ló jẹ́ ká mọ̀ yìí pé going to people's platform, I will implicate you, and that's it. Everybody ẹ̀ ṣe kí ni, kálukú dẹ̀ ra gbé pangolo ẹ̀, ó yá. Òun lè ṣe rí everybody jókòó, ó jókòó sí di igbá ẹ̀. So I'm not blaming Baba Mohbad at all. That man is naive when all this thing happen. But tó bá bí bàbá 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 bẹ́ẹ̀ dá, ìwọ try alọ́ba ń sìn, bóyá kò ní fi ọ̀bẹ gé ẹ lọ́wọ́, á kó ọwọ́ ẹ̀ báyìí, á kó.
Lenchi, Lenchi, na game now. If you still see men like this, na game that they calculate.
Na game na only time wọ́n ṣe lọ kí Làgàtà ní school ọmọ ẹ̀.
Justice for Mohbad was a game, was a game.
Why tó ṣe lọ bá ní school ọmọ ẹ̀?
You get, na game to the guy. But this obstruction of justice will not go unpunished.
Damn o,
Now, they waiting me, I know be that. You get, even San go jump inside.
damn o, bá ṣe jù.
You get. May we listen to his voice, Gary. See we hear his voice.
Ó yẹ abẹ́ ṣe play that one.
One statement that you made that caught my attention. Gbogbo tẹ sọ ni mo gbọ́, ṣe understand? Ṣé ní tí mo tẹ sọ kan nípa ti Maisi àti what's her name, Chiamaka, that happens to be Maisi's girlfriend, tó jẹ́ best friend di Mohbad, tó release the voice note tó jáde ńgbà yẹn láàrin Mohbad àti Wunmi. You understand? I had a show yesterday, and this was the things I had a show about Maisi's fake and àkóbá tó fẹ́ wá ṣe tó dẹ̀ fi ń ṣe rẹ̀ àti pé òun ló máa jẹ́ kí àṣírí tú in so many things, because a lot of people, I'm closer a bit, mo láwọn àbúrò tó jẹ́ pé ọmọ ọ̀rẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn, bọ́mọ yẹn ṣe release video ìpàtí
Lenchi, you can hear him saying òun láwọn àbúrò. Àwọn àbúrò ẹ̀ náà ló ti.
100%.
Àwọn àbúrò ẹ̀ náà ní náà.
Àwọn àbúrò ẹ̀ ló tì sí gbogbo géèmù.
Àwọn àbúrò ẹ̀ wà lára àwọn tó pa Mohbad.
Àwọn àbúrò ẹ̀ wà lára tó sọ́rí gbogbo àwọn ìdòwú ẹ̀, torí gbogbo àwọn ìdòwú ẹ̀ ó wà lórí íńtánẹ́ẹ̀tì.
You get. Àwọn àbúrò ẹ̀ wà lára àbúrò wọn ní náà. Imagine somebody saying the only evidence of Mohbad claiming that Wunmi want to buy the only one.
Only evidence yóò ó dẹ̀ bàjẹ́.
Lẹ́yìn iṣẹ́ tó ń gbowó salary èèyàn ò lè pààyàn ni. Iṣẹ́ tó ń gba salary èèyàn normally kẹ́ má ní anything papọ̀ kó má jẹ́ girlfriend ẹ̀ gan, ṣé kò lè pààyàn dànù ni? Say because of your money, somebody dey collect all the royalty money for him girlfriend, normal girlfriend tó yẹ kó kọ̀ dókó filẹ̀ kó full dump ẹ̀ normal, like normal way of life to learn life. Wá de gbogbo ẹ̀dá.
This place broke my heart.
It's crazy.
We've been looking for evidence for so long.
It's crazy.
We've been looking for evidence for so long. Maisi came out. Maisi was ready to start releasing all this evidence. And Lagata went to Team Wumi's platform and said, Ó máa kó bá wa, it will put us in trouble if he releases more. It will put us in trouble. All these lies he's releasing. That was Mohbad speaking. Which part was the lie, Lagata? Which part of Mohbad's voice was the lie? Which part of what was coming out of Mohbad's mouth lies? And you said you have brothers in the game. Aloma, your blood. And they went to shut Maisi up. And he didn't come out again. You now had the audacity to bring Lifestyle on your platform to come and debunk and malign Maisi as a total liar. Lagata, why are you so evil? Why are you so evil? What did Mohbad do to you? Were you in that house when Mohbad died? Were you the one that twisted his neck, Lagata?
Tọmọ yìí pé people don't really understand the game that Lagata play in this justice. Ẹ wo game tí Lagata play nínú voice note tí mo play tó ń sìn. Everybody has story about Lagata.
Lenchi,
Everybody ló ní story about Lagata. Everybody.
Make we the person wey carry all of us like this na Mohbad, you understand? If Wunmi Mama,
Can I please play it again? Because sometimes I think, like, did I hear properly? Please play it again one more time, please. I beg you.
Okay, I'm gonna play it.
Maisi kó nínú
Sùúrù sir. Team Lagata, let me hear from you then. Mogaji will talk.
Okay, Sister Karimo, good evening. How are you? By the grace of God, we will get justice for Mohbad in the end. There is one statement that you made that caught my attention. Gbogbo tẹ sọ ni mo gbọ́, you understand? Ṣé rí èyí tí mo tẹ sọ kan nípa ti Maisi àti what's her name, Chiamaka, that happens to be Maisi's girlfriend, tó jẹ́ best friend di Mohbad, tó release the voice note tó jáde ńgbà yẹn láàrin Mohbad àti Wunmi. You understand? I had a show yesterday, and this was the things that I had a show about Maisi's fake and àkóbá tó fẹ́ wá ṣe tó dẹ̀ fi ń ṣe rẹ̀ àti ẹ pé òun ló máa jẹ́ kí àṣírí tú in so many things, because a lot of people, I'm closer a bit, mo láwọn àbúrò tó jẹ́ pé ọmọ ọ́nlé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀ bọ́mọ ẹ ṣe release video ipa tí Maisi kó nínú ayé Mohbad gan kó tó ṣaláìsí. So people like that came up to people's platform to come and debunk and chase clout and what to parọ́ to mislead people. And these are the people all those people are looking for, all the African television and all of this fake TikTok that comes online that tries to divert people's attention and give people wrong impression. So you understand? And closely, we have been working with this team, Temi, Wendy Gold, and all of that. There are still so many things. I just want to buttress what you said, that there is one single fact that me I know that this Maisi and the girlfriend did on the voice notes and their contributions while Mohbad was alive. Her real name is Dominic Chinwe, and her social media handle is Mommy's Girl. So you get, so that one is a fact that I've known for 2 years. So well done to your job for standing up for your sister and coming out to put some light into so many things that we did not know. So Ọlọ́run á fún iṣẹ́ àdúrà yẹn àgbà o. Please, thank you very much for the power to get
Team Lagata, thank you very much. We stand together.
Lenchi, they no clap for me for even justice for Mohbad platform.
I dey go clap for you.
Like the way they clap for
Gbogbo iṣẹ́ tó ń ṣe.
Wait, Sele, you know that when Lagata came to debunk this, he lied. He said, oh, it's 2023 voice recording when people didn't know where they belonged to. But when he was doing that same debunking, he said this is November 2023. The King White one that you're going to play, he said that was December 2023. So now, November 2023. Remember that inquest started September 29th. Wait, by October, Baba, Mama, DJ Bami all spoke. November 7th, Wunmi spoke. By November 14th, they wrapped up the inquest. And according to Lagata, this voice note that he was saying, Auntie Karimo, thank you very much for looking after Wunmi. This happened 2 weeks after Wunmi spoke at the inquest. Oh, Lagata was the one that even reminded us of the date. So you are now saying thank you, Auntie Karimo, for looking after Wunmi. 2 weeks after she went to speak at the inquest, that all she talked about was the placenta. You are now saying my sis voice note will cover you. And Lagata is now saying, oh, it happened in the past. It happened in the past. Why is it happening after inquest ended in 2023? Why?
The voice note, the first screen record, and this one I want to play happened in between 2 days. In fact, I think it's the same day because everything was happening on the Wunmi's platform on that day. Everybody was there. You understand? Let me play this one as well.
Àwọn family ẹ̀ nìyẹn. Nǹkan tó ra wọn differences wọn gbà tí Mohbad kú yẹn, wọ́n mọ̀ lọ́kàn ara wọn pé Wùmí ò ní ọwọ́ nínú ikú Mohbad. Wọ́n sọ pé wọ́n ti gbọ́ pé Mohbad ti gbogbo will ẹ̀ lórúkọ ọmọ ẹ̀. Nǹkan tó bá lórúkọ ọmọ, automatically ó ti di ti ìyàwó. Ìyẹn làwọn ń wò. Àwọn òwò pé jẹ́ ń kó ọmọ ìkóyàwó mọ́ra látara wọn, àwọn èèyàn lè wá ṣàánú àwọn láti ta kọ́ wá ran àwọn lọ́wọ́. Wọ́n fẹ́ destroy family yẹn just because of peanuts. Lára ìgbà tó rí pé kí níyàn lè.
TV yìí náà lọ tún fún wọn ní idea kọ́ lọ kọrin. Orin tí wọ́n kọ, òun ló fi wò pé tí wọ́n bá jẹ́wọ́ stream ọ̀nà Mohbad, àwọn èèyàn a máa ní àbábá olówó lóòótọ́, ó lè bá crisis wa ọkọ máa wo bẹ́ẹ̀ o. Tó bá ṣorí yẹn jáde, àwọn èèyàn máa lọ láti fẹ́ lọ gbọ́ káàdì ṣe tí wọ́n achieve ẹ̀, torí orin yẹn bọ́ ṣe drop ẹ̀, gbogbo wa la lọ. Àwọn blogger ọ̀dẹ̀ worry, àwọn náà máa post ẹ̀, at least ààrẹ rò tó máa lọ wò lórí page àwọn náà. So gbogbo kíní yẹn wọ́n fi kọ́kọ́ expose Mohbad. Mohbad wá padà, ó wá ṣiṣẹ́ rẹ̀, ó wá ń jẹ́wọ́ rẹ̀. Iṣẹ́ yìí, mo kàn fẹ́ sọ fún team Lagata ni pé lóòótọ́ ẹ try, ẹ ti ṣiṣẹ́ yín, because iṣẹ́ yẹn le, kò ń ṣe iṣẹ́ tẹ̀lé ṣe ẹrù àgbà ni. Èèyàn tí ò strong ó lè wọ́ lórí o. So,
At least I hope all of you too. King White is giving you accolade for the job well done.
Accolade for everything. Ó máa ga o.
And God will judge all of us. God will judge all of us. Gbogbo tẹ́ ṣe nu justice yìí, tẹ́yìn ò bá gbà, ẹ tí ẹ lè escape it. Your children, your children, children. If Nigeria is seeing a better Nigeria, your children will be in a better Nigeria, and so shall it be.
Ah,
You understand? And all this your obstruction, no worry, una go pay for it.
Amen.
Ó mà ṣe o.
You see, Black Velvet. Black Velvet.
December 2023 voice notes. King White saying, "Thank you, Lagata, for job well done after inquest ended. Well done, Lagata."
I'm with you, Lenchi. I'm with you.
You see, you remember this one. I want you to be honest oh. I want you to be honest. I want you to be honest.
I'm with you, Lenchi. I'm with you.
You see, you remember this one. I want you to be honest oh. I want you to be honest. I want you to be honest.
I'm with you, Lenchi. I'm with you.
Lẹ́ǹtì.
I want to
Ẹ jọ̀ọ́, má bínú. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní ẹ̀lẹ́ ló kò pa, ẹ jọ̀ọ́, ẹ bá play. Just as I
No, Jẹ́tọ́lá ni mo fẹ́ play because
No, mo kàn ní ìdí ẹ̀lẹ́ ló kò pa yẹn jọ.
Ata nìyẹn.
Ẹ̀lẹ́ ló kò pa.
Ah, ṣé o rí bọ̀bọ̀ yìí, kí ló pè bọ̀bọ̀ yìí ná? Kátákó.
Ẹ ẹ̀lẹ́ ló kò.
Make you like Pátákó.
Ọmọlálọmí.
Ọmọlúwàlọ́mí ọmọ àpilẹ̀ orin yẹn sìn. Ṣó ẹ mọ̀ pé ìgbà tí Làgàtà tó twist orí màmá yìí àtàwọn panelist lọ́jọ́ yẹn tó mú Prime Boy mọ́lẹ̀, mo máa ń feel fún ìyá yẹn because she was confused. Every time màmá gbọ́, màá ní ṣó dáa kí wọ́n twist orí èèyàn báyìí, kó dẹ̀ fẹ́ wà sure pé ṣé lóòótọ́ lóòótọ́ ṣe nọ́ọ̀sì tí ò sọnù kò sọnù o. But Làgàtà gbé information látọ̀dọ̀ ìyá Ìyábọ̀ Òjó tẹ́tí parí ẹ̀ láti 2023, 2024 lélẹ́yìí o, ẹ̀ ṣe ń confuse my play lẹ́sìn.
Lenchi, you see, all these people, Black Velvet, you
Talking to me.
Orí ìgbà tí ẹ wà níbẹ̀ yẹn.
see, Lenchi, hold on. Lenchi, hold on. We'll play it now. You see, all these people, all these characters that we are finding in the midst of obstructing justice, don't pity them, please.
I'm not picking anything. Let them do whatever they want to do.
Because these people, they did all these things intentionally.
100%.
And they still continue to do it.
Follow emotions.
This is not a mistake. No be say I meet myself for WhatsApp group, I don't know wetin dey happen. You understand? They know everything. And that is why they were so guided. People are not to the point that it will be hard for you to see their mistake. But I pray today that God will open everybody's eyes.
Amen.
Because justice for Mohbad is due. Mohbad needs to get justice.
He will get it ní ẹ gbàgbé yẹn. Then play. Mo máa ń gbádùn woman yìí.
Girl nurse yẹn.
Yeah, no.
Mo mọ̀ pé orí ìgbà tó mo mean, I mean, orí ìgbà tí ẹ wà níbẹ̀ yẹn. Mi mọ, jẹ́ kí n word question yẹn. Bí bó ṣe rí yẹn, ṣé èèyàn tó, I mean, I'm asking about the nurse and I just wanted to know reason, àbí ṣé o kí ni reason tí o ṣe wà accessible? O mọlé o mọ̀nà ẹ̀ náà, I think, but Why tó ṣe wà incommunicado? Why téèyàn ṣe lè rí? Ṣó ṣì máa ń lọ sign?
A ṣe bá ìpàdé kóòtù lánàá náà.
Ah. So why táwọn èèyàn ṣe wá ń sọ pé àwọn
Kò sápamọ́ ẹni tẹ́ bá wálẹ̀ ṣèbí online picture ẹ online ni gbogbo yín ti ń wá nurse ṣe wá nurse yìí láìfò.
Because I don't know why everybody is saying that they can't get the nurse, and if she goes to go and sign, why is, I mean, somebody should be there that should be able to, especially the person that actually bailed her out, they should be able to.
Sálọ bóyá ń lọ sí police station náà nǹkan ẹni tó yìí ń lọ tó lọ ń sign ṣó sá lọ ni.
So she still signed.
Everybody yìí ń sign náà, everybody ò sá lọ lẹ́yìn tó ń bọ̀ àwọn táàrí láàrí àwọn tó ti fi wá bójú tó bọ̀ àwọn gangan ló yẹ kẹ́ kọ́kọ́ wá jáde náà.
Àwọn wo ló ní ká wá jáde?
Ẹ̀yin náà mọ̀ pé àwọn gbogbo ẹni sọ̀rọ̀ kan.
Ẹ ti rí, ó yé Prime Boy bẹ́ẹ̀ yẹn, ó yé Prime Boy to the core. Ẹ wá sọ pé ẹ fẹ́ gba justice. Ṣé ẹ mọ̀ pé bọ̀bọ́ yìí ti compromise fún láti 2023?
Lenchi, If I say make I dey give you series of events that I've seen in justice for Mohbad that was we were very close to getting justice.
Yes. Close get that justice.
The guy go just come. You see this Detola, na Lagata tell am about nurse. You understand? If you are hearing what she's saying in this voice note, abi screen record, she's saying that àwọn èèyàn dẹ̀ ń sọ wípé kẹ́nìkan ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ àbòsí lẹ́yìn, make you come carry am come out, make you put am for head. They don
Same thing you do to Comfy now.
That is, you understand? As a host, you must be very, very careful of element of people like that that will not give you evidence, no evidence.
No evidence o.
Just talk.
Ẹ wá ń gbé, ẹ wá ń drag mi, èmi náà wá ń sáká gbé ẹ máa gbà mí, mo máa ṣoore dáhùn, ẹ gbà mí torí Ọlọ́run. Ah, Lagata ò ní kú re.
Lagata mọ nọ́ọ̀sì yẹn látọjọ́ tí Mohbad ti kú, Lagata ti mọ nọ́ọ̀sì yẹn.
Wọ́n ti mọ nọ́ọ̀sì yẹn, ó pa á Lagata tó yẹ pé ó mọ̀ ṣe orúkọ two nọ́ọ̀sì ni. Èmi jẹ́ kó èmi gbé wọn débẹ̀ pé nọ́ọ̀sì méjì Mohbad kú Monday. Monday ni nọ́ọ̀sì kan wá. Tuesday, but why did you choose Tuesday? Lagata tó wà lè explain fún mi, òun ni a fi ń fi ìdí gbóra wa, but kò yí àwọn èèyàn. But nǹkan tó máa ń ṣe ni pé táwọn èèyàn bá ti wà lórí platform mi, ó máa inbox wọn. Ẹ má dá lóhùn, kí ló ń sọ, anti justice ni gbogbo ẹni mo máa ń rí. I always get feedback, but I'm not tired of it. But until tí mo bá máa tó gba justice, Lagata ò ní kú, ò ní kú rí. Ó wá ṣe idán yẹn to the extent pé àwọn lọ bá, ó kọ́kọ́ lọ bá Comfy, ó ní kí Comfy kó drag mi. Comfy náà drag me, but mi ò mind, I continue doing my thing. Sórí ẹni tó bá ní inú méjì, inú burúkú méjì tó dẹ̀ tó àbí báwo ni máa sọ, you have evil agenda, but the people that does that person that actually have the good heart, kò sí bí èpè wọn ṣe fẹ́ mú ẹ. Tí máa sọ pé láti ìgbà tó ti ń ṣe pé yẹn, ọwọ́ mi kàn lọ sókè ni. I was just achieving. God, I thank you. Máa lago lálẹ́. God, I thank you. Gbogbo bullet tí wọ́n láwọn ọ̀tá tó bá mọ̀ nǹkan tó ṣe mí, ẹnìkan ò lè survive ẹ o. Nobody can survive nǹkan tí Lagata dánwò nínú justice for fún mi, gbogbo dragon tó set fún mi, nobody can survive it. Ṣé mo fẹ́ ó yẹ kí n lọ gbé container torí pé gbogbo dragon yẹn kàn lọ káàkiri, àwọn customer yẹn gbogbo wọn kàn turn back pé, "Ah, what are you doing with these people?" But will I cover my face? Owó nǹkan tí mo ti invest láti last year kí container yẹn ṣẹ̀ jáde ní year yìí, ṣé ó rí gbèsè tí mo ti jẹ sílẹ̀ tó ti wọ demurrage? But mi fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn because of justice for Mohbad. Lagata make sure pé ọ̀tá, in fact, ó bà justice jẹ́. Tó bá mọ àwọn èèyàn gidi tó ti wá sí justice just to come and fight for justice for Mohbad.
Lenchi, Sorry, play the one I just sent to you now.
Yeah.
You will hear Lagata twisting when Aniki Shaya asked him, but they said nurse is going on to sign on Tuesday. Listen to what Lagata said.
Oh yeah.
The record. The record will be there.
Lagata, can I ask you a quick question before I forget?
Go ahead, ma. Go ahead.
The nurse that they built, does she not go to sign like Spending and Prime Boy?
No, it's not the same bail condition.
Ṣẹ́rí bòun ló sọ̀rọ̀, it's not bail condition. Olórí burúkú.
Báwo ló ṣe mọ̀?
Lenchi, you need to analyze it properly.
I go analyze
Finish, play, start again and play it again and let it finish before you talk, please.
The record will be there.
Lagata, can I ask you a quick question before I forget?
Go ahead, ma. Go ahead.
The nurse that they built, does she not go to sign like Spending and Prime Boy?
No, it's not the same bail condition.
Why?
We don't know.
Something is not right.
Yeah, so that's why I'm saying that if anyone has anybody that know of anybody that know anybody,
I'm sorry to cut you short. But Lenchi said nurse is signing on as the way they used to sign too. He said it his platform that even nurse to goes to Panti to go and sign.
Well,
We don't know who building that. They said Lenchi said
this is the thing. If Lenchi is the one that built the nurse, anybody that have contact with Lenchi should facilitate that call. Let us do it tomorrow. We'll put the lawyer on call. Everybody will speak to the nurse. We connect the dots.
Yeah, that's
Ṣé ti gbọ́ nǹkan tó sọ o? We connect to the dot. I see.
Lenchi,
Playing it now.
Lagata used to claim. He used to claim that he's not involved in anything. He doesn't know anything.
Oh my God, Lagata, ayé ẹ ti
But he wants to involve everybody and the lawyer.
Finish now. He never finish now.
Ó stop ní. Ah, Lagata, ayé ẹ ti bàjẹ́, oh my God.
I even come up because I've heard him talking about the nurse before.
We need
Lenchi, I know.
Yes, Lenchi said it in his life.
Brekete Gaza. I feel someone gave out the nurse number for them to call the nurse before the nurse came to Mohbad's house. Yeah? I just said that the number that they have been trying to reach her on that number is not going through. Now we're not getting through the number, but why are we not putting the person that gave the number? Since they've been a very close friend before now, why the person not providing the nurse out? Because definitely he must know the whereabouts about the nurse, probably the family house or where the nurse takes. Are you talking directly about Spending? Exactly. If Spending could have helped in this matter, Spending has been very, very supportive, and he has been, like, even today, he was still in a meeting and everything. We can't put everything out here, but all efforts since last week, Wednesday, has been abortive. We couldn't, like, it's not materializing, so we need help.
Okay, why is the legal team not going to the party to reconfirm those who build the nurse house?
All angles are going to be covered. But like I said, it was just a meeting today, and today is Sunday. Do you get? So I'm just saying, any which way it could come out, never can tell. Same goes to Darusha as well.
Ah, Lagata. Ẹ́ẹ́, ó ṣàdúró.
They sent Bossman to call me. He called me in the night. He now said, Yeah, he now said, "Oh, we're looking for nurse.
That's why I called you that early morning. Oh my God.
We are looking for the nurse, and we spoke to her, but she said, talk to my lawyer." I was so mad at Black, what did I call his name again? Bossman. I said, "Are you mad? You called the nurse. She said, talk to my lawyer. You are now looking for nurse up and down. You're not telling me, what do you want me to give you again? Are you mad? Are you not, did you not live in a civilized country?"
No, wait, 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 wait a minute.
Wait, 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 Wait.
Wait.
He lives in a civilized country. Wait, he lives in a civilized country. You're calling someone, they're telling you, call my lawyer. You're now coming back to me to do what? Is that not how it's supposed to be done? When you pay for a lawyer, your lawyer represents you, your lawyer.
Ṣé nǹkan tó fi drag mi lélẹ̀? Kò ní ra Kò ní ra bá fún gbogbo yín.
Yes.
Mo lágò yìí, mo lágò yìí, mo lágò yìí. Gbogbo àti ìwọ Lagata. So gbogbo ọgbọ́n tó dá lélẹ̀ o kò ní ra bá fún ẹ. O ò ní ṣoríire. Gbogbo dragging tó set mi. Lagata, ah, wo ara ta mí fún ẹ. Bára dẹ̀ ṣe ń ta mí yìí wàhálà o ò ní sinmi lọ́jọ́ kan. Wàhálà wàá jókòó sójú kan, wàá ké tó fi mọ lẹ́ǹtì, wàá fún ọwọ́ ẹ̀ bá wàá fi gé ka jẹ. Ó set mi fún dragging. Boss máa pe dídí jù nọ́ọ̀sì tẹ́ lọ pé ẹni nọ́mbà ẹ̀ o.
Ẹ ní nọ́mbà nọ́ọ̀sì o, ẹ̀yin lẹ pè é o. Nọ́ọ̀sì dẹ̀ fún yín reply pé ẹ lọ bá lọ́ọ̀yà. Kí ló wá fi kàn èmi? À kò ní rọgbọ fún gbogbo yín, gbogbo yín kò ní rọgbọ fún gbogbo yín, kò ní rọgbọ fún gbogbo yín, kò ní rọgbọ fún gbogbo yín.
Hold on, Lenchi, hold on, hold on.
Kò ní dá fún.
Hold on, Lenchi.
I remember now.
Hold on, sir.
Wait, remember now that when Bukky Jesse got involved, she always said it now.
Hold on, Didi.
I know nurse's shop. I know where she's staying. I've spoken to her. Even that day, Olaide now say, oh, I texted the nurse that, oh, we want you at the inquest, and she blocked me. They had all these numbers since. They had all these numbers. Nurse was not missing, not for one day. It was all planned by Lagata.
Yes.
And now that they kicked him out, he goes round to platform.
Yeah.
Oh, I saw them doing bad and I ran. I ran from. No, you didn't fucking run. They casted you
Didi Drew, Didi Drew, Didi Drew.
and they disgraced you out.
I don't like when people say that they kick like that out. They didn't kick him out. He knew his game. He played his game, and it was time for him to exit so that he did no go
Exactly. He did he
Lagata would not have left.
come for him head.
Lagata would never have
That's why
He has copied all the
left.
exactly now mission accomplished now.
Remember, it was Bukky Jesse. No, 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 no.
Mission accomplished now.
Remember, it was just one day that during the show, Bukky Jesse said, oh, let me talk about this for a few minutes. Lagata, you are a snitch. You told me that Baba Mohbad, Odumosu, and Muyiwa, they took 35 million naira. They stole 35 million naira from the Access account and they shared the money. Lagata was now in the comment section. Pick me up, pick me up, pick me up. Bukky Jesse didn't answer. Lagata went to Olori Ebi's platform straight away. He now said, ah, Emma Bukky no, don't mind Bukky Jesse. Oh. I only told her it was 30 million they took. And I was like, ah, oh, boy, it's Igbale. Ta ló swear fún? Which village people is doing this, boy? They are saying you're a snitch. That you said they stole 35 million. You now went and said, no, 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 it's not 35 million you said, it's 30 million. How dare you even say Baba stole money? How dare you?
Òun ló kọ́kọ́ set bàbá fún dragging, but dragging yẹn kò lọ dáadáa. Òun ló kọ́kọ́ set bàbá fún dragging nígbà yẹn, I can remember.
My own footprints to when I can start holding Lagata responsible for obstructing justice in this movement was way back since the time of David Fadile. Lagata know how African TV they comot am so that they will be able to do. And look at since the time of that David Fadile leaving this movement, Rich Grace dey there, Oriyomi dey there. He used every one of them to get to where we are today, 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 today.
Correct.
Because if it was David Fadile, David Fadile would have gotten justice for Mohbad without asking Baba Mohbad about royalties.
Is it not pro bono man?
Ah,
Man tí bàbá Mohbad kúlé ẹ̀yìn.
Yes, justice yìí gan ti pọ̀ jù jàre.
Ṣé kìí ṣe bàbá Mohbad?
Because na àwọn èèyàn yìí náà là ń ṣíìdì àwọn tó pa Mohbad, àwa tá à ń ṣíìdì wọn náà ni.
Hold on. Hold on. No, me, I want to ask a question.
Okay, go ahead.
According to the voice note that you play now, Lagata said the nurse bail condition was not the same with Spending and Prime Boy. Now, how come? Because I don't know. How come Lagata know about it?
God bless you.
Exactly. Exactly. Báwo ló ṣe mọ̀?
How come Lagata know about it?
Kí ni àwọn béèrè stupid question lọ́wọ́ tèmi?
That's a question I was thinking about when I heard it.
That
How did
Who are the they?
How did you know?
Who are the we? Who are the we?
Let me play it again.
Who are the they?
Let me play it again.
Yes, because let's
The record.
Let me play it again. Let me play it again.
And the record will be there.
Lagata, can I ask you a quick question before I forget?
Go ahead, ma. Go ahead.
The nurse that they built, does she not go to sign like Spending and Prime Boy?
No, it's not the same pay condition.
Hey,
Why?
We don't know.
we don't know.
Something is not right.
Yeah, so that's why I'm saying that if anyone has anybody that know of anybody that I know anybody,
This was the time he was trying to set me for dragging. On global.
Hold on, sir. Hold on. There's another voice note. I don't know. Maybe you still have it. You are the one that play it. I have it.
I have it, but I can't remember. Oh my God.
This is the voice note. Let me say it. It's the same voice note. It's inside the same voice note when Detola asks
Yeah, let me look for it. Let me look for it. Hold on.
Prime Boy about nurse. And Lagata said, Prime Boy, please, if we want to see the nurse, can you help us?
Give this not what was it called? I forgot. If you can see the voice note, please you can play it.
Okay, don't worry, I get it, man. Get it now.
You can play it. No, because all these lies, lies that Lagata
Lenchi, remember on this your platform. I remember on this your platform when the go fraud me, when you know we saw everything, it was not needed. I remember on your platform, Bossman was talking about. Then it was everyone was still like they trusting them. We were holding it underground. This he said there are some principalities and powers that when they do meetings, that is that principality that we decide what Baba Mohbad we do. And even till today, Ishak said that the actions of Baba Mohbad is influenced by some external forces. Where are the external forces? That is my own question. Because Lagata and his crew of obstructing justice that I see as the external forces, left and right. If Rich Grace is doing anything today, Lagata was close to her. If Detola is saying anything today, if Gurexi and every of all these people that are just coming out, you know?
Sele, apart from that, sef, apart from that, when Baba go to Abuja to Berekete that time, make Guresi come outside now and deny it that that kidnapping, fake kidnapping that they plan for Baba Mohbad, Lagata did not know about it. Lagata was not the one that called Guresi and they planned it together.
He told me he was behind it. Lagata told me that when he was in Abuja, they planned to remove Baba. He told me.
But Binti, you forgot when I said then on what's her name, Kudi's platform, that Lagata gave Gurexi 50,000. And that day, He said Sele Ese Onigbo, not knowing say na this bastard, na him dey smoke Igbo.
Yes, now.
No worry, he got to my no worry.
Sele?
I no, you know this person vex me. He bullied me so much on this app. But no worry, Mohbad no go forgive you.
Lenchi, please play the Detola one again. There was this part that Prime Boy said, like, Shebi is you people online that you are looking for nurse. Ah, when I heard that thing initially, it paid me to the bone, no, like, cause I mean, you could have just said Ẹ̀yin dìdìrìn, but I mean, it was that
Did you, hold on, ma. Did you forget when we are looking for nurse up and down? You even use you yourself, you still reach out to this guy, this beggy beggy guy, Perkins. You sent 75,000, if I could remember very well, to Perkins to go to Panti just to take the picture of the nurse and release it out. And this stupid guy collect the money and don't do anything. And still today, he is the part of the people that still shouting. The DDD was the sister of the nurse. The person you call the sister of the nurse gave you money just to get the nurse picture, and you collect the money. You don't do anything. Well, it is well. Let's continue. We are getting there.
Well,
I gave him, and then he said, "Oh, she gave me more, not to do it."
Black Velvet.
Okay, Black Velvet.
Even Even Black Velvet, as far as I'm concerned, as far as accountability and justice for Mohbad, the signal that warned everybody about whatsoever happened in justice for Mohbad.
Come back, let us play this one.
Even Black Velvet, even you too, you obstructed justice.
Sorry, Sele.
Black Velvet, did you hear my allegation? You obstructed justice and you defended people who were obstructing justice.
Yeah, I lay allegation. Let me hear.
You supported them. That's simple. You supported them then.
You supported people who were obstructing justice, who came to destroy. Yes.
Wait, one by one. All right, so let me hear you.
I said you also supported blindly. I don't know.
Who did I support blindly?
Maybe there's no blindly.
So let us move on.
Yeah, you supported people who were obstructing.
Let us play this one.
All things are
Prime Boy, Prime Boy, Prime Boy.
Who did I support blindly now? Like Sele?
No, I said people who were obstructing justice. There were times that you have to also make judgment now.
Oh, that me, I supported people that was. Wait, oh, let me clarify. Me, there was a time that me, I supported those people that obstructed justice, Abi.
Yeah, the phrase then, Lenchi, wait.
So there's a group, there's a structural group.
Yeah, the phrase then was that after justice, accountability is a distraction. After justice, they even said ibi tó ti ń ṣe náà ló ti ń jẹ. Ẹ tí rí result tó ti ń jẹ. You know, all those things are the things that destroy this movement. Not like justice was far-fetched. You know.
Okay, can I respond? Okay, let me respond. Yes, true, true, true. I joined structure group. Sometimes, not all groups are bad, though, but the people in the group make the group bad. You understand? Yes, I will admit that there was a time that I even supported Baba now. A lot of us supported Baba till we realized that this man was not looking for justice. So let me explain to you why. I was one of the voices that first called out Muyiwa and Gurexi, and I told them that I remember I was on Ishtok platform, and I called them out. This was back then that Andy and Pork Daddy, they were still close. They were still on the same side. They came after me. And then the whole GoFundMe thing happened. Lencha was on your platform.
Yeah.
And Crunchy Queen came. I was there with a bunch of us that day. And I remember you told her, ah, Crunchy Queen, this one you're coming out so though.
Yeah.
I was there. So follow my thought process. So me, I never supported GoFundMe because behind the scenes, it was somehow, in my mind. Hold on to that first.
Yeah.
And then the public divided. The public divided. Also, we were getting wrong narrative. One platform will say, oh, we went to inquest. They said the sky is blue. And then another platform will say, we went to inquest. They say the sky is gray. Another platform will come out too. They say, ah, we were in inquest. They said the sky is actually black. Me, I'm sitting here listening. I said, ah, why are everybody going to inquest but coming out with different interpretation of what happened at inquest? This was before we even got the CTC. Oh. So me, I decided, okay, now the public is divided. I started preaching accountability. So I was never against accountability. Never against accountability.
I agreed. Okay.
I was waiting because Letty was there too. Letty can remember. I was never against accountability. What I said was this, Baba, because of accountability, the public is divided. So let us find a way to centralize communication and make sure we find a way to make sure that whatever is coming out from Baba's team or from Baba's side is consistent across all different platforms.
Legal team, legal team, or whatever.
Now, me first use the word, let us structure and centralize communication. Now, me first use that word. Before I know it, different platform, each talk, everybody is talking about structure, structure, structure. Next thing, hold on now.
Black Velvet. Me, that this time that you are talking, I didn't even know you joined any group, you know.
I'm coming. I did not join group yet.
I was already tired.
Hold on. I'm giving the timeline.
Me, wait, wait. I just want to help. I want to help the situation. I was already tired of talking about accountability then.
Wait now, wait. I want to explain to you. Wait, I want to explain to you.
Accountability that I was talking about is when they built Prime Boy as Spending. That was the beginning of the fraud and the destruction of JF, J4M.
100%. Let me tell you something. 100%. I told them, why are you going to bail suspects? Now only in Nigeria where I know say they arrest person put for jail. Citizens go to contribute money to bail suspects. Okay, you went and bail suspect on what condition? Oh, It was not fair for them to stay past Christmas. Did you go there with a lawyer and tell the suspect, before we bail you out, we need to get a recorded statement and a signed statement from you? Did you do that? They did not do that. Let me tell you for free, some of those suspects, they were recorded, but they were recorded illegally. And that is why they cannot come out publicly with that recording, because they did not do it the right way. I was not in support of that. Me, I knew where you're going, Sele. It was earlier on that you were telling those people there, the Arifa, the Westos, them. I remember you were the one championing for accountability. Me, then I was thinking it was personal vendetta. So I was trying to caution you, rest now, but I did not know yet. So I agree with you on that one, because as at then, I was still, because now I need to tell these people, say, why are you guys doing all of this thing? You will come out today, say, the sky is blue, sky is red. So yes, Sele, I align with you on that one. I was against you because every time you came out, it seemed like it was under personal vendetta. Because remember, there was different narrative there. Okay, I align with you on that one. Now,
But it was personal. Let me just clear. It was not personal. It was so that we will not fall into this type of results in days like this. You understand? Now, every one of us be shame they catch you. I not go lie you.
I agree with you on that one. I agree with you on that one. Now, fast forward to structure group. My brothers and my sisters there, I know what I saw. Okay, I know what I saw. After I began to talk, you know, my voice was very loud then. Maybe now I don't calm down now. I need to ginger too much. I had different, different people come to me. Oh, you were talking about structure. We was giving us mandate to do a structure group. We want you to be part of the group. My first question was, who and who and who is part of the group? When they mention names, I said, no, I can never be in the same group with this person, this person, this person. They say, no, no, put your to the side. Da, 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 da. Let me tell you the reason. I have said this before on many platforms. I will tell you today again. I joined that group for two reasons. One, selfish reason. Two, to do the right thing. Let me start with number two. I joined group because I wanted to help. This was when I did not know what I knew before I joined the group. My whole goal was, let me use my expertise, my voice, my platform, okay, to try to unite the public. Because I was telling them behind the scene, if Baba does not give public accountability today, Baba is short-sighted. Public has donated money. So many people, Andy, Crunchy Queen, Chairman, went from platform to platform to platform, campaigning, campaigning, promising accountability. And the public gullibly contributed. I said, now that the public have contributed, Baba, you owe the public not only accountability, you owe the public responsibility to make sure, number one, those funds are used for what it was intended to. And number two, provide accountability. Because if you don't, tomorrow you will need the public again to raise money. They will not want to raise money. Fast forward, I joined group. My selfish reason was, before then, I was not sleeping at night too. I was up, up, everywhere, tuning in. I said, okay, I have an opportunity to get closer to this Baba them and the Muyiwa and the powers that be. Let me get closer to these people. Eh? So I will not get second-hand information. I want to get first-hand information so me, I will know true, true, whether these people are fighting for justice. Between God and man, the first group meeting, the first day I joined group for WhatsApp, first day, that first day, the whole thing lasted how many, almost 2 months, thereabouts. First day I joined group, I realized, say, the definition of justice that the public is looking for is not the same that Baba is looking for. In that group,
How did you know? You need to tell me. How did you know?
I pinned Muyiwa down. I asked Muyiwa three questions. Meanwhile, as I'm asking this question, let me take a step back. Who were in this group?
I will call names of people that were in the group. I've said it before many times. Number one.
I'm sorry, just a quick interlude. Lagata, you started threatening Binti again. Remember that Binti used to live in Isolo. You went to his landlord, you went to his workplace, and you told them you are a son of the soil. And the landlord gave Binti 2 days ultimatum to move out. He has changed location from Lagos because of you. And you are still threatening him, Lagata. Ó ń gun igi kọjá ọ̀pẹ o, Lagata. We are here on Justice for Mohbad because Mohbad was bullied. And Mohbad died being bullied by Wunmi and the mother. They killed him. Why are you threatening Binti? Plus all the other people you've threatened. Why did you chase Binti out of his home and his workplace, his shop, where he was earning his livelihood? And you still have the audacity to still be saying you're going to come after him. Lagata, ṣọ́ ara ẹ o. I'm warning you, Lagata. Ṣọ́ ara ẹ. If you don't want to put many people in trouble. It costs me nothing to contact your Isolo people, your Baale or whoever is there, to blast you in all the newspaper and daily to say this is what you're doing.
Didi, there is no,
How fucking dare you, Lagata?
don't give them that show.
Don't
No, don't give them
How dare
give them
that show.
you?
tea. Ah,
Don't give them that show.
don't worry them.
Everything will be dealt with legally. All these people will go jail. Is either me I go jail or them to go jail. You understand?
Ah, Didi Ju, you forgot the way you forget nǹkan tó ń ṣe lọ́wọ́ ni.
Make them fast.
Ah, má fẹnu sọ̀rọ̀ tán náà. Ṣé báwọn tó lórí láyà wọ́n náà fẹ́ jáde padà. Let them come. Tó bá ti fẹnu wọn kọ ṣé justice for Mohbad làwa ń ṣe, àwọn tó gbé góńgó justice for Mohbad tó gbé sórí òkè tá a fẹ́ bá wọn fà wálẹ̀, but ẹ̀yin tẹ́ ẹ̀ mọ ìdí tá a fi wà níbà.
No, but this is not acceptable. We cannot be here for almost 2 years now dealing about bullying case, and someone is in our midst and is bullying so many people.
I will no, we will introduce wait, we will talk.
Do you know how many people's nudes Lagata has? Or how many females?
No, lè jáde now. You know people contacted me.
Married this one even that they can't come out. Threatening people, going to people's addresses, sending stuff, sending curses after people.
Dídìjú
What the fuck does he think he is?
dídìjú ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe. I'm not coming back to Nigeria any moment, anytime from now, I'm not coming back.
Lagata, Ọlọ́run yọ ẹ́ o. I mean, I became a Christian 3 years ago. Ọlọ́run yọ ẹ́ gidigidi gidi gan ni o.
Go continue.
Bí n tí ticket ẹ máa last.
Ọlọ́run yọ ẹ́ o. Ah!
Ẹ tẹ ẹ má worry, ẹ̀mí ò tẹ wá for now. Ẹ jẹ́ kán máa
When is your return ticket? Gbọ́dọ̀ return ticket yẹ.
ẹ má worry, a máa sọ yẹn, ẹ má worry.
Okay, all right. Tá a máa gbádùn ara ẹ.
Ẹ àti ìṣiṣẹ́ lórí ẹ̀, àti ìṣiṣẹ́ lórí ẹ̀.
Tá a máa gbádùn ara ẹ. So let me be honest with you. You see, we are saying something. Ìwọ ló ṣe bọ̀bọ̀ yìí. You are the one that actually, ìwọ ló rán Bíntín lọ sẹ́wọ̀n. Ká ní pé o ò gba kinní òkìkí yẹn péèjì ẹ̀ tó fi wúndù bọ̀bọ̀ yìí lọ́jọ́ kìíní àná. Kò ní kò mi ò rí pé bọ̀bọ̀ yìí ní problem. But you actually detain, ìwọ ló pè lórí phone. Ó detain ní Bíntín, that was ọjọ́ Friday ní ọjọ́ sálà, ìṣe sálà ni, yeah, ọjọ́ sálà. Ó detain ẹ̀. Àwọn ọlọ́pàá yẹn náà béèrè pé ṣé o ní evidence lọ́wọ́? O ní kó detain Bíntín nípa o ní evidence lọ́wọ́.
Was it only Binti? Ṣé bóun ló wà behind Arifa àti Veron's arrest àti Ayamika tó fẹ́ lọ gbé?
Kò lè yé gbogbo wọn àwọn yẹn lẹ̀, kò lè yé wọn.
No, Lagata is the one behind this now.
I know, but they will not understand.
He went to Esabod's platform. No, he went to Esabod's platform where that one said, okay, they were speaking to Elegushi's PA. He went there, he got the contact for Elegushi's PA, and he said, okay, don't worry. He went to Okiki Oshun. Atu blog on Justice for Mohbad.
But Lenchi, you have shown the picture today now. You have shown the picture of him and
I've shown them.
No, see, Atu
the PA.
Yes, now. Ṣé bó wà ti PA lélẹ́yìí?
Kini on Justice for Mohbad. She sold, Lagata made her sell every clip that had any host and panelists talking about or Elegushi.
Bó wà ti PA lélẹ́yìí náà?
They sold it to PA.
Làkàtà àti PA lélẹ́yìí náà.
So anytime they arrested someone, they will cross list, they will cross check with the master list that Lagata gave to them.
PA yẹn lélẹ́yìí.
That was how they got arrested. That was how they arrested Arifa. That was why Veron was picked up.
That was why Binti was picked up because of you, Lagata. Grown men with wives and children. You sent Elegusi's van turned up as usual at Abuja. Ayamika's husband said, "Are you people mad? Abuja's case will be dealt with in Abuja." The van went back empty-handed. Otherwise, they would have put Ayamika in Alagbon as well. That Lati, you go to his platform. You organized a surprise party for Lati, and you went into people's DM telling them, "Ah, Lati that has criminal record, how can he travel?" Lagata, why are you so evil? Even Lati himself was on that petitions list. That was why Lati came out to sing Mi ò yájú sọ́ba, Mi ò yájú sọ́ba, because his name was there to be arrested. Comfy was a close confidant of yours. You were behind the petition. Bukky J said same thing. Kí ló dé, Lagata? Why? Wọ́n sàṣì ẹni.
Oh, orí nǹkan tó ṣe wíyẹn.
Ayé ń ṣe obviously, but what, like I said, that your sister that used to be on TikTok, Omo, oh my God, what's her name? I saw her one day and I cornered her and I was like, "Ah, why are you people watching your brother in ṣe ẹ̀sìn all over the place, ẹ̀sìn àgbáyé? Are you people happy with it?" Omo, what's her name? Self, Omo, something, something, something. She ran since that day. Because I quote, I say, you, Idowu Alaba, you are the Alaba of this Idowu Lagata Adebanwo. And you people are watching your brother do a thing every day, every day, every day. Ṣé lè bá wí ni? This guy needs mental health like support. I know he's on mental health medication, but he shouldn't be an outpatient. Lagata needs to be detained under a secure eye unit. He's doing too much. How many people is he going to make cry? Does Lagata have to kill again? Lagata has killed before in Lasu. He was part of those criminals that this MC Oluomo, they just said, "Okay, let's clean Lagos a bit." He was part of those they packed and they sent them to UK. And he hasn't stopped being evil since then. Just constituting nuisance all over the place. Is it when he starts stripping naked in public that you, his family, would do something? Ṣógun láyé ni. Ó ga o.
You talked about mental. You see, this person is not having mental. This is a cultist orientation disorder. You know, there's something called cultist orientation disorder.
Lagata has, but no, Lagata, I'm not kidding here. Lagata has borderline personality disorder. Lagata has cluster B disorders. And apart from that, Lagata would have been a sociopath. You people can go and look it up. Lagata would have been a sociopath, but Lagata is a psychopath because he has killed. Go and Google it. Go and look it up. This boy needs mental. He needs help.
Like the real one, not the
Serious help. Serious help. Maybe when he kills again, people will sit up. Lagata needs help.
Okay, now let us play this one. Just let us enjoy it anyway. Ọlọ́run ṣàánú wa. Prime boy, Prime boy.
Prime Wọ́n wá dé láti rí báyìí. Ẹ jẹ́ pé níjọ́ Tuesday, ààyè máa lọ sign, ó máa tún wá sign. Wọ́n máa ní báyìí tí àwọn sọ fáyìí sí inú bí àfáà ní kálukú máa lọ lọ́nà tiẹ̀.
Prime boy, everything. Prime boy, jọ ta ló béèrè náà sí ẹ náà? Prime boy.
Prime boy, calm down, calm down, calm down. Prime, má bínú tán. Má bínú tán.
Mi ò bí mo kàn ń kílẹ̀ àwọn èèyàn mi láìka àwọn èèyàn máa jọ́ọ̀jì bí ó gbọ́dọ̀ bí kí n máa sọ pé ẹ̀rí Prime boy. Ah, ìgbà tó kọ́ ikọ́ kọ́ ṣe fẹ́mi náà nìyẹn. Ẹ bọ́ yẹn ṣe fọ́mọ ẹ̀kọ́ ẹ̀rú lè máa bà láti jáde.
Talking about that girl, ọmọ yẹn ò sáfẹ́ anybody o.
Ẹ bá ní ìdíyàn, ẹ máa lọ sí party, ẹ máa lọ sí station, ẹ máa lọ sí
Tó bá ní ìdí
Wọ́n lọ party wọn You know, they went to party, wọ́n lọ party wọn fún wọn.
kọ lẹ́tà sẹ́ni bí ẹ pé ó yá. Ẹ bóyá kóòtù lọ bọ́ ọkọ lẹ́tà tí wọ́n kọ̀ lọ́wọ́ fẹ́ lọ bèrè ẹ̀.
Wọ́n ní ni o. Nígbà tó bá ní ìdánmọ yẹn, ọmọ yẹn máa wá sí
Prime boy, Prime boy, Prime boy, Prime boy, e get as you take do your own. You came outside and you quickly.
If I'm the one, just tell me you need me. I'm coming. Kò sí ọ̀tá anybody fẹ́ fi mí ṣe. Mò ń bọ̀ bẹ́ẹ̀, ò ní láti wá mi kiri. Mò ń bọ̀. Mi ò bẹ̀rù anybody, mò ń bọ̀. So bá mi ò jẹ́ gbígbé rẹ̀ ní kú gbé. Exactly. Á dáa fún yín. Exactly.
So àti bọ́tà sí tó kó kẹrẹ pé I'm not the one. That means it's part of the game. It's as simple as that. Kò sọ̀rọ̀ ìfẹ́ sọ fún mi.
Ìjà ìwé ẹjọ́ ẹjọ́ sà ẹ̀ ń bè.
Ìyẹn náà tún wà, ìyẹn náà tún wà.
So tí legal team bá fẹ́ fún Fèyíṣará ní lẹ́tà kó wá sí coroner inquest, can you help deliver the letter?
Ẹ mọ̀ pé mi ò lè máa mi lè wà ní middle kan báyìí because mo ti try ẹ pé ká pé èmi náà ti try máa bá sọ̀rọ̀ pé try your best and come out. Mi lè mi wá lè agbára lè Yorùbá yìí má lè fún mọ́ṣín lọ sódò bọ̀ àlè títí pa fún lómi mu. Èmi náà ti try best mi, but tí bá lọ àṣejù náà lọ́lọ́run fẹ́ tí bá ó kó má lọ máa sá fún mi. Pé àgbẹ̀yà kìíní kan so.
He will lie against Rexy very
try best.
God bless you for that statement.
Àfi tó wá jẹ́ níjọ́ court, mo ti ó dà, there was a day I was in life, mo ń lọ court níjọ́ kejì, mo sọ pé I'm going to court tomorrow and the nurse will be there, whoever need her should come. The Prime Boy will be there, Spending will be there, who anybody tí a bá fẹ́ interview, gbogbo alama wà á bẹ̀, kò sí anybody tó ń sá báyìí kúrò court tàbí dé mi kò tẹ̀ sí anybody.
Prime.
So
Prime Boy, máa sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀, máa sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. O ti make it clear.
Àwọn kẹ́kẹ́ kọ́ fẹ́ create enemy ni.
Ṣe rí bí Prime Boy ṣe ṣàlàyé ń bẹ̀ yẹn, kò sí anybody tó wá. In fact, Lagata, Lagata, God go punish you. God go punish you. Ó dẹ̀ gbé everybody góńgó àti pé lẹ́ǹtì lọ gbé nọ́ọ̀sì pamọ́. Ah ah, Lagata, ó ò ní kúure. You will never know peace. Sórí gbogbo wàhálà tó dálẹ̀ tó dá o, in fact, you are the one that obstruct justice because ó wá gbé mi sáàárín. You make me look bad as if nǹkan tó ń sọ. Ó wá ní kí Prime Boy máa sọ̀rọ̀. Ó mọ̀ pé Prime Boy máa sọ̀rọ̀ ní time yẹn, àwa dẹ̀ ti ká ẹ̀ because we knew Prime Boy. Sórí mistake tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, Prime Boy, ẹ fẹ́ ṣọ́ọ̀nù bọ̀bọ̀ yẹn, but wọ́n ní tínú èèyàn bá mọ́, òótọ́ máa jáde ní kó o lè stop ẹ̀. But at the end of the day, kí ni Prime Boy sọ? Ó ní àwọn mẹ́ta ló ń lọ sí police station lọ sign. If you people need the nurse, ẹ ṣe wá sí station. Lagata ò ṣe fáwọn èèyàn lówó kó lọ sí station. Ó ṣe wá jẹ́ pé lẹ́yìn ló ń drag. Ṣé o ti ní pé personal kìíní ló ṣe fún mi? Àwọn èèyàn wá ní pé irọ́ ò lè dáríjì, kí ló ń ṣe lẹ́yìn every time Lagata, Lagata. Can you people now see? Ṣe ti understand gbogbo game yẹn? Mo ní tí ọjọ́ ìní bá pé, màá wá farabalẹ̀ ṣàlàyé fún yín. Kì í ṣe é pé torí pé mo kàn ń jáde pé kinní kan. Lagata has disrupted justice. Ó gbé everybody ní scope. Ó rí pé a ti ń lọ sí justice yẹn, pé a ti fẹ́ mú justice yẹn, ó gbé narrative mi wá. Ẹgbẹ́ sọ máa ń bọ̀, ó ti tó, ti tó, ti tó, má sọ mọ́. Legal team tó ń pariwo, òun ní legal team o. Ṣé ẹ̀ ń gbọ́ látẹ̀kan? Ó ní òun máa liaise pẹ̀lú legal team. I will liaise with the legal team. Má worry, má sọ mọ́. Ìgbà tó ti bẹ̀rẹ̀ pé kí ni nọ́ọ̀sì yẹn kọ́, ó ní òun mọ pé condition nọ́ọ̀sì ó yàtọ̀. Lagata, àwọn ọmọ ogun kiri now, why did you rope me in all these things? Torí pé mo kàn help. Ó dẹ̀ gbọ́ pé lẹ́ǹtì ló ṣe kinní yẹn, pé àlẹ́ǹtì wà lára wọn tó help. But ìgbà tí wọ́n ń ṣe ti spending, ẹ mọ̀ bẹ́ẹ̀ gbogbo ń ṣe pín owó, wọ́n máa ṣe bí pé ò gbowó. Ó ṣe ó lé west, ó lé wọ́gbó. Ìyá Prime Boy ló jẹ́ ká mọ̀ yí pé owó tẹ dá yẹn kì í ṣe owó yẹn lẹ fi bail Prime Boy. Ibi tí gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wá ní pé kéèyàn kára máa tààyàn pé ah, kí lẹ̀ ń jà lé lórí èlò lówó náà àti ẹ̀fojú fò tí spending náà tún wá bẹ̀rẹ̀. Nǹkan tí inú mi ṣe ń dùn ni pé ẹ rówó jẹ ní ti nurse. Ká ní pé inú tó dẹ̀ ń bí ẹyẹ pé ó yẹ kó rí nǹkan jẹ, pé ó yẹ kó rí owó gbà. Ká ní wọ́n tún sọ pé ó fẹ́ bèèrè nọ́ọ̀sì, gbogbo yẹn tún máa dáwó. But inú mi dùn pé kò sẹ́ni tó jáde pé àwọn làwọn lọ dáwó, àwọn ṣe gbá, àwọn ṣe pé ẹnìkan kówó jẹ. Nothing like that, and I'm so happy. So you people should understand nǹkan tí Lagata ṣe, Very manipulative system. Ó lo gbogbo kinní yẹn, ó fi bá everything jẹ́, ó bá everything jẹ́. Ẹ wá ní pé kí n má bínú. Ẹ parí ìjà yín lẹ́yìn ìgbà tó ti bà orúkọ mi jẹ́, tó ti bà justice jẹ́, ó ti bà ayé ara rẹ̀ jẹ́ láì ṣe bàbá Mohbad. The man lost focus torí bọ̀bọ̀ yìí. The man, Baba Mohbad, he lost focus. He was so naive. Ó wò pé ta ló lè ṣe, ta ló lè láàmú ẹ pé you are the king of onírọ́ manipulator. Ó kò sàkó gbogbo ẹ̀wọ̀ justice for Mohbad. Bó ṣe ń mórí eléyìí ló fi ń gbá ilé, bó ṣe ń mórí eléyìí ló fi ń gbá ilé, bó ṣe ń mórí eléyìí ló fi ń gbá ilé.
Lẹ́ǹtì, sorry, sorry, sir.
Yes, oh my God, oh my God.
Ẹ bá tiẹ̀ gbọ́ voice note tí ọmọ táwọn ọlọ́pàá tí tó jẹ́ pé ìyàwó wa ni ìyàwó ẹ̀ yẹn, torí public ló fún, ló san dáórí owó ìyàwó ẹ̀. Public ló san, public ló san, public ló ṣe ìyàwó ní olórí ọmọ arífà yẹn, ìyàwó public ìyàwó rẹ̀ tó wá fàyàwó lọ́dọ̀ àwọn ọlọ́pàá táwọn ọlọ́pàá ń bá yàwó sùn, ìyàwó tó yẹ kí now. Tẹ́ ẹ bá gbọ́ voice note tí ó play, nígbà tí daddy Mohbad ti mọ̀ wípé nǹkan báyìí máa ṣẹlẹ̀, daddy Mohbad ní àwọn ò fẹ́ kí voice àwọn wà níta.
Òótọ́ ni mo gbọ́ yẹn.
Ó dẹ̀ sọ fún yín pé láéláé, ẹ má worry, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀, which means the man know your plan.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó mà ṣe o.
And ẹ̀dẹ̀ tún ṣe, ẹ̀dẹ̀ tún record máa yẹn. Kò nídìí kí bàbá yẹn ṣe pé orí ẹ̀ máa dà fún yín.
Ó kè ṣe ṣọ́ àná yẹn nìyẹn.
Yes now.
Náà ìlà làwọn ọdún sùn là.
Tó bá lè tún pìlẹ̀, everybody máa gbọ́. Ẹ ń bá ní o lọ tún gbọ́. Àwọn ò fẹ́ kí voice àwọn wà ń ta. Ó dẹ̀ sọ fún wọn pé láéláyé àmì ò lè ṣerú ẹ̀. Ó dẹ̀ tún record máa yẹn náà again. Ṣé nǹkan gidi nìyẹn? Làgàtà tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́ tó gbéṣẹ́ fún ẹ, ó kọ́ ẹbí wàá sí máa record àwọn èèyàn, ọ̀nà dẹ̀ record.
Ah, so Ó record máa yẹn.
Dẹ̀ record.
Ṣé o rí pé ọ̀rọ̀ tí mo sọ fún bàbá Mohbad lọ́jọ́ kìíní àná, they should be careful pé animals láàrin wa. Ṣé o rí nǹkan tó fi ṣe fún màá yẹn? But Ọlọ́run máa dáa torí bẹ́ẹ̀ pé ọmọ yín ló kú. Mi rò pé ẹ máa record bàbá tọmọ ẹ kú. Ṣé rí, èmi náà ní personal kìíní o, but not to this extent, not to this extent. That ti gba justice kí lè ok. Nígbà tí a yẹn play voice note yẹn, kí lè wá gain? Kálíbà tí gba justice yẹn wá play ni wàhálà ara òtẹ̀ ní ta mí. Nígbà tí mo gbọ́ kinní yẹn nísinsìnyí, bíbí tí ṣe send ẹ̀ sí mi tí mo gbọ́, mo dẹ̀ ń pity man yẹn because that man trusted you. Gbogbo ayẹ ó trust ẹ ó. In fact, tó ṣe máa gbọ́ message yẹn, wàhálà tó bá rí ìbọn, tí bàbá Mohbad bá rí ìbọn, kí tẹ̀ ń ṣe àwọn pistol yẹn, àwọn ìbọn ọlọ́pẹ yẹn, tó bá máa rí báyìí, lọ́pọ̀ àwọn yẹn máa ń pieces orí èèyàn, kó rí báyìí, kó tá ẹ látọ̀kan, kó rí ẹ fọ́ pa. Ó wá ṣàdúró nǹkan báyìí. Do you know pé betray man yẹn for life? But man yẹn náà ṣe ìwọ náà, but at the same time ẹjọ́ ṣẹra yín ni, but kò wá tó to the extent to that level.
No, daddy Mohbad ò sí àrífà.
No, mi ò sọ bàbá Mohbad. Justice ni, justice ló ṣẹ̀wọ̀n, àwọn ló tún ṣe justice.
Daddy Mohbad ò ṣe o.
Mi ò sọ bàbá Mohbad sórí justice yẹn tó ń jà fún yẹn.
Olórí burúkú ni bọ̀bọ̀ yẹn láti ilẹ̀. Many times ló ti set daddy Mohbad sí dragging many times.
Ó dùn mí o. I'm not lying to you because this is not what we expect. We're not expecting all this bullshit. Because nǹkan tẹ́mi kọ́ expect ni pé by now ó yẹ kí gbogbo wa ti máa jubilate ní Manchester, London, Nigeria àti gba justice. Ṣé mo bí kíní ẹ̀ ṣe máa beautiful tó? Everybody, in fact, everybody will look like newborn baby. Ẹ wá wà lórí internet, Làgàtà ń fún yín ní 40 látẹ̀yìn ẹ̀ẹ́dẹ̀mẹ́ tó ń gbà yín. Ó ń fi yín cash out.
Ṣé mo retí Lagata ti gba justice for Mohbad ni?
Even ẹ máa rí i pé Lagata èèyàn bí ni. Okay, when the nation came out and said, "Oh, I have a baby for Mohbad," many people was happy that, "Oh, thank God o, Mohbad lọ́mọ o," nǹkan kan kan.
Lagata bínú.
You Lagata, ìwọ ń pariwo káàkiri, ah, irọ́ ni, kò possible, kò ṣe báyìí, kò ṣe báyìí. Why are you paying? Why? What is your motive in this justice for Mohbad?
Máa wo, máa sì máa sọ̀rọ̀ lọ ibi tó ti set Gurexi fún dragging, máa play ẹ̀ kó lè yé yín.
Why?
But before we move Before we go, where is this guy, Black Velvet?
Why?
I want to go ahead. Ibi tí a máa parí show yìí sí ni pé lifestyle tí Lagata mú mọ́ra, tí mo sọ pé Lagata ti gbowó, tí mo pé lifestyle gbowó lọ́wọ́ Cubana, mo máa chat yẹn, mo máa gbé síta ń sìn kí ẹ bá lè understand. I want people to understand what these people have done to Mohbad. Ara dẹ̀ ń já mi jẹ. Ṣé kí n gbé sí bí tí?
Ẹ gbé sí náà.
Kí ni mo ó pọ̀ ńlẹ̀, ó ti pọ̀ jù.
Ó pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ.
Yẹn gbé sí.
Evidence wà tó pọ̀. Ewu wà ní kí ní ìkà tó ń ṣe?
Nǹkan ẹ jẹ́ wo yín.
Kí ni ìwà ìkà tó ń ṣe? Kí ni ìwà ìkà tó ń ṣe? Ìwọ ìkà ló sọ pé my first note fake ni. Now gbogbo alágbọ́n nígbà tí girlfriend Maisi yẹn tó lọ sọ́dọ̀ Fẹ́ẹ́dì Dàpọ̀n, ó dẹ̀ confirm ẹ̀ ibẹ̀ kò kí ń ṣe fake.
Kì í ṣe bẹ́ẹ̀.
Fúnra ó tún sọ wípé fúnra ìyàwó gan ló record ẹ̀, ó sọ ń bẹ̀ ní tí wọ́n ń pè ní fake. Ta ni ẹ́? Ta ló ń ṣiṣẹ́ fún?
Okay, Binti, before we proceed, ìwọ dúró bá yẹn. Nígbà tí mo sọ fún yín pé Lagata àti Lifestyle five and six, Lagata ti gbowó, ẹni rọ ni màá paste lè tí wọ́n ti paste lè mi ní ṣèmí mọ̀, màá dúró dè yòókù. Ṣé kí n gbé sí? Okay, now let me just try last check up lélẹ́yìí o. We will analyse lórí ti Gurexi, bó ṣe kọ́kọ́ set Gurexi fún dragging. Màá play kí n tó ṣe eléyìí. Ẹni ya wèrè ni wọ́n á fi nọ́ọ̀sì òfin destroy justice tó yẹ ká gba justice yẹn ní wọ́rọ́wọ́. Ìwọ ló ń set mi sí dragging tó jẹ́ padà mọ̀ pé scope nìkan tó ń ṣe, but ní mélòó la fẹ́ sọ? Mélòó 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 la fẹ́ sọ? Àbí mélòó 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 la fẹ́ wí? Mélòó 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 la fẹ́ sọ? Mélòó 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 la fẹ́ wí? Mélòó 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 la fẹ́ sọ? Ẹja plate Gurexi yẹn tán. Ó dáná, wọ́n á ju everybody, òun fún everybody lẹ́sẹ̀, òun gbé everybody, òun gbà á tí ó máa ṣe pé Lagata, ọwọ́ ẹ wà ní everywhere, everywhere lọ́wọ́ ẹ wà o, everywhere.
Ọkọ̀ tó play ti Gurexi, a lot of questions ni wọ́n ń bi mí léèrè ní DM mi: kí ni Lagata ṣe fún ẹ? Kí ni Lagata ṣe fún ẹ? Wẹ́.
Ẹ explain fún wọn jọ.
Ẹni tí Lagata ṣe fún mi lélẹ̀.
Ah,
Ní ìgbà tí èmi àti ọmọ Success tajà.
Ok, ìgbà yẹn.
Lagata, ọmọ Success, kí ló kọ bọ̀bọ̀ yìí, kí lorúkọ ẹ o tí wọ́n ló ń fún wọn lówó yìí, tó fẹ́ send 500,000 sí yín o, kí ni jẹ́?
Ta ni ẹ?
Tó lóun fẹ́ change owó, tó lóun lọ Nàìjíríà. PS, God bless you, God bless you, PS.
Gbogbo wọn pẹ̀lú EOD and Foladilo. They are the one that help Omo Success to write petition against me that time.
Wọ́n ní o sọ lè fún mi o.
Ah, gbogbo wọn ẹni mò ń sọ yìí.
Wow, o sọ lè fún mi o, ṣe o fọkọ̀ o sọ.
Ṣé ẹ máa gbọ́ bẹ́ẹ̀mi náà ṣe padà mọ̀ lélẹ́yìí? PS ló ṣàlàyé fún mi. Ẹ jẹ́ kí n máa ṣàlàyé bọ̀. PS ló ṣàlàyé fún mi fúnra wọn. Now, ìgbà tí wọ́n arrest mi, wọ́n arrest mi ní ọjọ́ Friday, ní ọjọ́ Saturday. Yeah, it was Saturday they arrest.
Friday.
No, it was Friday.
O text O ní wọ́n Ìwọ ló text mi.
It was Friday. Yeah, it was Friday. It was Friday, yes.
Chat Ìwọ ló text Wọ́n threaten ẹ.
Wọ́n ṣe arrest mi. Mo dé. Yes, it was on Friday. Ìgbà tí wọ́n gbé mi dé Ìkẹjà police station, when àwọn ọlọ́pàá yẹn, nígbà tó ń fi petition hàn mí tí mo ti rọmọ Success, mo fi Ọlọ́run ọba tó dá mi búra, mo bú ẹ̀rín ni. Ẹ bá wa ní à òun rẹ́rìn. Mo lélẹ̀ yìí o, mo ní nǹkan tó tẹ̀lé, mo pè mo lélẹ̀ kẹ̀. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Mo ní mo lé evidence tí màá fi back ẹ̀ up. Mo dẹ̀ mú fún mi, mo dẹ̀ fi evidence yẹn wọn. Gbogbo bí àtẹ̀sí ń sọ̀rọ̀, gbogbo bóun náà ṣe bú mi, bóun náà ṣe ń ṣépè, gbogbo fọ́tò àwọn àbúrò mi tó post tó ń gbé ṣépè, mo play rẹ̀ fún wọn. Ọlọ́pàá yẹn, níwájú Ọlọ́run àtẹ̀yàn, ó dẹ̀ mú fún un, ó dẹ̀ pé ẹni tó jẹ́ ọ̀gá wọn ní team wọn, ó dẹ̀ ní, "Sir, ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ jáde, ẹ jẹ́ ká bá wọn settle ẹ̀ kan máa lọ." Ok, ó dẹ̀ pé lọ́ọ̀yà ọmọ Success ipe kó máa bọ̀. Lọ́ọ̀yà ẹ̀ dé, lọ́ọ̀yà mi náà dẹ̀ wá ń jókòó. Àwọn ọlọ́pàá yẹn dẹ̀ sọ fún lọ́ọ̀yà ọmọ Success ló jẹ́sẹ̀ yìí pé kó kọ withdrawal letter, ibi kí lọ́ọ̀yà mi kọ apologies letter, ibi ká dẹ̀ settle ẹ̀. Lọ́ọ̀yà yẹn wá sọ pé ok, òun bọ̀, one minute, ó lóun fẹ́ make call. Lọ́ọ̀yà yẹn náà, PS ló gba lọ́ọ̀yà yẹn fún ọmọ Success o. Kì í ṣe pé ọmọ Success ní lọ́ọ̀yà, PS ló gba lọ́ọ̀yà fún ọmọ Success. Ó lóun fẹ́ make call. Ok, ó bọ́ta, ó lọ make call. Nígbà tó padà wọlé, ó ní ká fún un ní 30 minutes, pé àwọn ń retí evidence kan tí tó sá fi di nǹkan bí i 6:30, wọn ò rí evidence yẹn kan send. Àwọn ọlọ́pàá yẹn sáré, òkè o, màá ní láti sun ọ̀dọ̀ àwọn di ọjọ́ kejì. Tó bá ti dàárọ̀ ọjọ́ kejì, kí lọ́ọ̀yà yẹn wá, ká wá settle ẹ̀, kó kálukú máa lọ. The next day, wọ́n kàn wá pè mí jáde. Wọ́n kàn ní, "Ah, àwọn alágbọ̀n ti dé o." Wọ́n ní ọba ní káwọn gbé mi wá. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Èmi ò dẹ̀ mọ̀ anything. Well, nígbà tí mo dé, tán gbé mi dé alágbọ̀n, ọlọ́pàá tó wá ń gba statement lẹ́nu mi, àwọn fídíò tó wá ń fi hàn mí, mo ń wo nọ́mbà yẹn. Ah, nọ́mbà yìí tó jú mi rí, mo sáré mu, mo send ẹ̀ sí Pizu pé this is phone number tó gbẹ̀yìn nọ́mbà ìbò tí mo rí, n tó bẹ̀rẹ̀ rẹ̀ mẹ́ta àti tó parí ni mo rí. Àbísù ní ó jọ nọ́mbà Làgàtà. Mo ní ẹ̀ lókè, mo ní bọ̀ nọ́mbà tí ó send information fún wọn lélẹ̀, gbogbo fídíò yẹn dẹ̀ lélẹ̀, Òkìkí Ọ̀sán TV ní orí péjì ẹ̀ ni wọ́n ti kó lókè. Àsáwà lórí ẹ̀ títí tí nígbà tí mo wá jáde, ìgbà tí mo jáde ọjọ́ kejì, ọjọ́ tí mo jáde dára, ọjọ́ yẹn ni màá kọ́kọ́ mọ ẹni tó ń jẹ́ PS. Mi ò mọ̀ rí. Pizu ló pè mí, ló dẹ̀ add PS sórí call pé àbíntín PS fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mo níta ní jẹ́ bẹ́ẹ̀? Ó ní àwọn sáfẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. PS dẹ̀ ń bẹ́ mi lórí fóònù. Mo fi Ọlọ́run bá búra, tí mo bá parọ́ mọ́ wọn, kí ìṣẹ̀dá wọn fìyà jẹ mí. Wọ́n dẹ̀ ń bẹ́ mi lórí fóònù yìí pé bí n ti ń jọ nítorí Ọlọ́run, dáríjì mi, mo ṣe lẹ́dàá ẹ̀, dáríjì mi.
Dáríjì mi, kí lẹ ṣe? Bí wọ́n ṣe arrest ẹ, ọmọ Success ni ó sunkún wá bá wọn pé òun bú òun, òun ṣe kinní kan. Mo á ní mo ló ti tán. Ọlọ́run ọba ni mo ṣe sọ fún ẹ, mo ló ti tán. Mo ní but mo ní question yọ kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Báwo ni ọba ṣe take over case mi? Ah, wọ́n ní àbíntín níwájú Ọlọ́run àtẹ̀yàn. Nígbà tí lọ́ọ̀yà pè wípé o ti win ní ọmọ Success, wípé àwọn ò ní evidence táwọn tó ń fi lè keep ẹ mọ́, ni àwọn pe ọmọ Success. Ọmọ Success ló pe Làgàtà, làwọn wá wà lórí group call àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Làgàtà ló sọ wípé kí àwọn mọ bí àwọn ọlọ́pàá ó ṣe hold mi di ọjọ́ kejì níbẹ̀ yẹn, bí àwọn ọba ṣe máa take over case mi kí wọ́n dáadáa òun. And God so good, ọjọ́ kejì iná làwọn ọba dẹ̀dẹ̀. Now, ṣé PS ń parọ́ mọ́ Làgàtà? Many times mo dẹ̀ ti bi Làgàtà léèrè pé kó bọ́ta kó wá jẹ́wọ́ èyí tó mọ̀ bí ọba ṣe take over case. Wọ́n ṣàjọ ṣàṣepọ̀ ni, wọ́n ṣàjọ wà lórí call ni. Jẹ́ PS wà ń parọ́ mọ́? Àbí kí PS bọ́ta yìí pàwọn ò sọ bẹ́ẹ̀ mọ́? Nǹkan tí Làgàtà ṣe fún mi nìyẹn. Mo dẹ̀ sọ fún ọmọ Success, mo ní àyàfi toró náà padà ń parọ́ káàkiri pé òun máa ń fún mi lówó, òun máa ṣe, àyàfi tó bá jẹ́ yí pé mi ò ná àágùn mi fún ọmọ Success. Ọmọ Success ò pè mí rí pé ebi ń pa àwọn ọmọ òun, kí n send owó mi sí i ló máa bọ́. Kí gbogbo ilé ayé kan máa dá owó jọ fún un, kò ní mọ bí ó ṣe máa ná, yóò padà máa tọrọ jẹ ní. Àfi tó bá padà bọ́ síta láti wá jẹ́wọ́ à mo parọ́ mọ́ bíntín ni o, bọ́rọ̀ ṣe rí lélẹ̀. Tí ì bá ṣe bẹ́ẹ̀, bí ó ṣe máa bá lọ nìyẹn. Ẹ máa bí ẹni tí Làgàtà ṣe nìyẹn o. Ẹ máa bí tó
Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ṣàlàáfíà lẹ́wà.
Ẹ kalẹ́.
Ẹ má bínú, bíntì ọ̀rọ̀ kan tó sọ́ọ̀sìn, Saskima ló ń sọ̀rọ̀.
Ah, okay. Ah, ẹ kalẹ́.
Ẹ káalẹ́, ṣe wà pa?
God bless you. Yeah.
Yeah. Ó make statement kan sí kọjá kí n request láti gòkè wá nìyẹn.
Ah, okay.
Ó ní nígbà tí oní PS ló sọ fún ẹ pé make three one náà make three ways call pẹ̀lú Làgàtà ló detain ẹ.
Yes.
But after incident yẹn tó dé, Làgàtà padà wá bẹ́ẹ̀ náà, ó dẹ̀ ní PS sọ fún ẹ, ó dẹ̀ padà gbé pẹ̀lú Làgàtà, ẹ padà gbà tó padà dé, ẹ padà jọ ń ṣe gbà kan o.
A ṣe, ẹ máa gbọ́.
Ní sùúrù, ó ń wá sórí platform ẹ̀ náà rí náà.
Bọ́dá Láti pè mí. Ẹ ní sùúrù, Bọ́dá Láti ló pè mí.
But based on nǹkan tí wọ́n sọ sí tó ní PS sọ fún ẹ, tó yẹ kí wọ́n tún bá a ṣe padà.
Mi ò bá ṣe iṣẹ́, ẹ máa gbọ́. Dálàtí ló pè mí. Part yẹn mo fẹ́ explain fún yín. Dálàtí ló pè mí ní ọjọ́ yẹn lórí platform wọn yìí pé Bíntín, àwọn fẹ́ parí ìjà ìwà àti Làgàtà. Mo á ní ok, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n ní kí Làgàtà rojọ́. Nǹkan tó ṣe fún mi báyìí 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 ni. Ẹbí léèrè, ṣé báwo ni ọba ṣe take over case mi? Òun ò mọ nǹkan kan pẹ̀, òun ò mọ nǹkan kan pẹ̀. Àjọ àríyànjú ńjọ́ yẹn náà tá a fi kú ní tí mo fi kú ní ọ̀dọ̀ wọn. Dára ti padà wọnú DM mi pé kí n jẹ́ kó slide. Check get wípé bóyá èmi àti ẹ̀ wá jọ ṣe ẹ lè rí, bóyá ẹrí mi àti ẹ̀ lórí platform kan náà. Ó máa ń wá sí live mi ní comment tí ó máa comment. Ẹ̀ẹ̀kan ló dẹ̀ wá, ẹ̀ẹ̀kan tí mo drag Ayat.
Ó dàbí pé gbà yẹn náà mo rí, ó dàbí mo ṣe, at least I saw you one on your platform once.
Ẹ̀ẹ̀kan.
So mo á wò pé Statement tó wá make sí pé òun ló detain ẹ̀ tó bá fi dé ló fẹ́ tẹ̀ request ẹ̀ pa, but lẹ́yìn ìgbà yẹn mo padà rí yín papọ̀ náà.
Tó wá nìyẹn.
Ìjọ tó sẹ́ẹ̀tì máa ń lọ bọ̀dà ọ̀dọ̀ olórí ẹbí mo wà bẹ́ẹ̀ náà, mo listen sí, mo ń gbọ́ yín tó mo kí lọ èmi ò kí lórí platform ẹ mọ̀ pé mi ò kí lọ sórí platform káàkiri. Ojú kan ni mo wà. Kò sí lẹ́ṣọ́rà mẹ́ta ò lè máa kọ́ mi iṣẹ́ kan. Ẹ máa convince mi ni.
Confirm.
And ṣẹ́rí ọ̀rọ̀ tẹ́ ń fa ìtẹ́sọ̀ lálẹ́ yìí sí fẹ́ back lẹ́ńṣì, fẹ́ back ọ̀kan tí lẹ́ńṣì sọ. Ṣẹ́rí ọ̀rọ̀ justice yìí, ọ̀rọ̀ lágbájá tẹ̀ sọ yìí, ah, ó sad gan because èmi gan Ọlọ́run ló yọ mí, but àwa ò lè, mi ò lè fa kó nǹkan bẹ́ẹ̀ yẹn láéláé. Mo ti gbọ́n ju ọgbọ́n yẹn, ó máa ń disturb mi gan. Ọgbọ́n àgbọ̀n jù ó máa ń disturb mi gbà mí. Ṣẹ́rọ̀ tẹ̀ sọ lálẹ́ yìí sí, mo ti wà pẹ̀lú láti ìgbà tí ń discuss ọ̀rọ̀ yìí látàárọ̀. Mo ká sára, mo lẹ́nu àwọn ọgbọ́n kan, mo rí àwọn fact kan tí mo tún dì mọ́. Ẹni tó bá screen record, ẹ máa screen record. Tó bá screen record náà, Làgàtà máa screen record. Ṣẹ́rí issue yìí ẹ́ ní 2023 tí wàhálà kọ́ bẹ̀rẹ̀, tí Black Velvet sọ́ọ̀sì pé host eléyàdé á sọ different thing fáwọn ìgbà yẹn láti rí mo pé Làgàtà one on one is the only person tí n bá sọ̀rọ̀ lórí justice for Mohbad. Then mo pe one on one pé ọ̀gbẹ́ni dá máa rí justice, ọwọ́ ẹ̀yìn host yìí ló wà. Ó ní aláìláì àwọn platform ti wa àní àwa wà neutral ní àwọn support kìíní kan àwa ti rí torí àwọn ó sì ti fi ẹ̀tanú sí against ara wọn. Westo lọ́kọ́ dì lọ́rùn nù. Ọlọ́run ló yọ bọ́ yẹn. Westo lọ́kọ́ gbámú òkè wà lọ́bẹ̀ yẹn. Ṣé wàá rí group test tí lẹ́sìn post lé ní pé wọ́n wà nínú group kan? Ó wá jẹ́ kí n máa pick padà pé yíyà Làgàtà lọ́kọ́ gbé lifestyle wá sórí TikTok tó wá sí platform ẹjọ́ ẹ̀ lórúkọ kan ló wá ló labá sọ̀rọ̀ lábẹ́ oríṣi question lọ́wọ́ ẹ̀. Wọ́n á got to know pé ókè ẹ̀wọ̀n ipò tí ń discuss níbì kan tẹ́lẹ̀ because agbọ̀dé rí lifestyle ẹjọ́ ẹ̀ lórúkọ yẹn ni. And a lot of things happen. Ó ti tẹ̀ ń drag ẹ̀ lọ́dọ̀ yín tí mo wá tí mo bẹ̀ sí ní kí pé kọ́ máa drag ẹ̀ náà, kọ́ yẹ kọ́ lọ drag ẹ̀ lórí platform ẹ̀. Ìjọ ẹ̀ ló ní mo dọ̀tẹ́ ẹ̀. Ìjọ ẹ̀ ló ní mo ní mi ń ṣẹgbẹ́ òun. Mo dẹ̀ tún sọ mo kì í ṣẹgbẹ́ lọ́nà kọ̀nà. I'm older than you, I'm on my 50s, so I'm not mi ń ṣẹgbẹ́ wọ́n tó ń pe ọmọ àwọn ọmọ inú mi tó ń lu yes ma fún wọn. Mo ṣe sọ fún pé mi kì í ṣẹgbẹ́ mo ju ẹ lọ́nà kọ̀nà, mo dẹ̀ máa dúró lórí ẹ̀, mo jù lọ. Ó wá dí mi náà, ó wá dí mi, ó lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn. Ọmọ South East, ọmọ Peckham ni mí. I'm from Shumet Road.
Ah, Becky, irọ́ ni.
I'm from Shumet Road. Mi lè deny yẹn láéláé. If you tó bá lọ bèèrè lọ́wọ́ anybody lé ní pé you asking for schema, wọ́n máa sọ fún yà àṣà schema rẹ.
Ṣebí ọ̀gẹ̀dẹ̀, ṣebí mo ọ̀dà gbogbo máa rí post ọ̀gẹ̀dẹ̀ náà.
He went there to ask about me lọ́wọ́ èèyàn kan pé Mo wá mo kọ lọ́dún lọ́jọ́ kan lẹ́jọ́ mẹ́ta, mo lọ November kan ni mo ń jẹ́ súyà lẹ́nìkan ní àìgbọ́n bọ̀bọ́ kan béèrè yìí.
Kí ló dé?
Mo ní bọ̀bọ́ o, ó ní ẹ máa lórí TikTok. Mo ní mi mọ́ tó ń sọ ní kìnìún kan ṣàìsí júwe. Mo ní mi mẹ́ tó ń sọ, mi dẹ̀ ti mẹ́ tó ń sọ, mi ìfẹ́ fún yẹn ní audience láti mọ pé mo mọ ẹni tó ń sọ. Mo ní mi mẹ́ tó ń sọ kókó wájú mi. Mo tún jẹ súyà ló tún padà bá mi pé, "Ah, bàbá yẹn dá ọkọ yín náà fi fọ́tò yín wọn o." Ọ̀rẹ́ mi kọ́ ló ń sọ pé èmi kọ́, èmi kọ́. Mo tá láti deny yẹn. Sọ bọ̀bọ̀ tẹ̀sán lálẹ́ yìí sìn, ó rẹ̀ mọ gbogbo nǹkan tí mo ti rí, ó rẹ̀ mọ gbogbo nǹkan. Oníkàkú lè ní tiẹ̀ lóòótọ́ o, kò sẹ́ni tó perfect o, but gbogbo ọ̀rọ̀ tẹ̀sán wà láì pẹ̀lú gbogbo nǹkan tẹ̀mí rí, because I mo pè wọ́n náà wọ́n pé bọ̀bọ̀, if you go get justice for Mohbad, this is November 2023, if you go get justice for Mohbad, you go come from na host. He said, ah, yeah, ah, aba, when you are with you, sọ pé neutral o, ó ní you are neutral. Suddenly bẹ̀rẹ̀ sí ní wá parade bàbá Mohbad fún wa. Then wà sóhun ti di chartered account bàbá Mohbad nígbà yẹn táwọn ò mọ̀.
Àwọn mọ̀ nígbà yẹn tí wọ́n lọ.
Àwọn ọmọ kankan náà wà novice làwa náà, àwọn novice làwa.
Wá drag wa.
Àṣewọ̀n ti di chartered account bàbá Mohbad táwọn ò mọ̀. Suddenly bẹ̀rẹ̀ sí ní parade bàbá Mohbad fún wa. Bá a ṣe fall in love pẹ̀lú bàbá Mohbad nìyẹn. Later àwọn náà ló tún wá fẹ́ máa pèsè àbí ó ti orí ẹ̀ ti gbálẹ̀ ni.
You get it now. You get it now.
So gbogbo ọ̀tẹ̀ sọ lálẹ́ yìí sí, ó wà láìmú gbogbo thought mi pé, ah, bọ̀bọ̀ ok, ẹ sọ̀rọ̀ lálẹ́ yìí sí níjọ́ tó ń drag ẹ̀ lọ́dọ̀ bíntí bíntí tó ń drag ẹ̀ níjọ́ táwọn gbogbo àwọn everybody wọn wá tí mo join wọn bẹ̀. Ẹni tó pè mí, Perry ló pè mí pé àkíwọn kan tó ní Làgàtà ṣe wípé, ah, mo ní kí ló ṣe? Mo dẹ̀ join group yẹn, mo dẹ̀ join the platform yẹn, join, what is going on? Ó wá sọ fún mi pé Làgàtà ṣẹ̀ mi. Wọ́n ní kí ló ṣe fún ẹ? Ó ní kò sọ tó ṣe fún mi. Alẹ́ yìí ni mò ń gbọ́ nǹkan tó ṣe fún un.
Alẹ́ yìí ni mò ń gbọ́ nǹkan tó ṣe fún. Mo ní kí ló ṣe kí Làgàtà ṣe fún wọn ní ẹ̀ ó ṣe ẹ̀wọ̀n tó ti dáríjì.
Ó lábẹ́rẹ́ ó ní bẹ́ẹ̀rì irun.
Alẹ́ yìí ni mò ń gbọ́ nǹkan tó ṣe. Alẹ́ yìí ni mò ń gbọ́ nǹkan tó ṣe fún wa pé so gbogbo báyìí dẹ́dẹ́ ti lẹ́kọ̀ọ́ gbé wá ń gbogbo lẹ́kọ̀ọ́ háìdì fún wa lẹ́ẹ̀dẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi dẹ̀ ní kankan.
Àwọn àìjẹ inú bí mi pé obìnrin tó yẹ pé o lè fẹ́ sílé. Ṣé mo bí ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo ní obìnrin tó lè fẹ́ sílé tó dọ̀ pé o ti lo bèbí yìí rí. You've once used this girl before. Ó wá jáde lẹ́nu ẹ.
Èmi dẹ̀ ní kankan, mo try láti má mingle.
Let you
Yes on the knee, mo ò mingle. Within me on 2023, I
let
Yes.
did not mingle with anyone. I only come on platform and go away.
Yes.
Saskima, I beg, give me 1 second. Lenchi, sorry, you.
That's right.
I had to drop because triple agent, they come for my DM. I don't get plenty message in my DM. They say allegedly that screenshot where you dey share so see you just type am for Instagram and then all the people where they connected to Aloma show.
Yeah.
Now you screenshot in a group.
Leave them. Make them dey do their own.
More will come. More will come. Like we said, more will come.
Don't worry. See, okay, hold on, hold on, hold on, hold on, hold on.
Let them.
They come for my DM.
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on, hold on.
Oh, they say, ah, Black Velvet, don't fall for the scam. Oh.
Wait, wait, wait. Let me prove one thing to you. Hold on.
They say now type what you type.
What is this? What is this? What is this?
Now chief priest now.
Hold on. Chief priest and who be this? And Lifestyle. Make I, yes, look am now.
The lifestyle be that.
Lifestyle and Chief Priest, he give am money. Like I don bring this guy come in platform. Ẹ wá ní pé àwọn ilé ìpè òun ṣe 419. Make I read am. Ẹ kà á. A ṣì máa yẹ bọ̀ lápò. Chief Priest, if they ask Chief Priest money, he say money na water. Kẹ́yà wẹ̀rẹ̀
Don't worry, Lenchi, Lenchi, ẹgbẹ́ lè kó. Ẹ̀yin plenty.
ẹgbẹ́ kúrò jàre ẹ ọ̀dọ̀ pẹ̀ tí kọ̀ọ̀kan ẹ abẹ́ nídìí ẹ.
Black Velvet, Black Velvet. I told you when you said, are we sure that all this picture is old picture?
All these pictures recent, that be from 1930.
No, na AI.
Now, and I bring the new one when he posts Chioma and congratulate Chioma for you, right?
I only see picture, I did not see caption now.
No worry,
Ah,
Me, I like evidence, so I get
you
no worry.
plenty
want to see the
See,
evidence too.
capture? You want to see the capture?
Black Velvet, Black Velvet, why are you listening to these people?
Okay, let me do the capture. I'm coming. Let me bring the
I want to see the
Why are you listening to these people?
capture.
caption.
Why are you listening to these people?
Let you see what you
They are crazy. They are motherfucker thief.
see it.
Olè ni wọ́n, they are thief.
Let you, I say, triple agent for my DM. No. So triple agent.
They go full. They go full. Because more are still coming. They are moles. They are moles. They don't have anything to offer to this justice.
Now I don't come. Now I don't come back to panel and they see them. They all they enter now. They are entering. Follow me.
Let them go.
They follow me like fly. They follow shit everywhere I go. They follow. Ah,
They follow you.
Agent three alone.
Ẹjọ́ tó lọ náà, you dey speak like Brekete, ẹjọ́ tó lọ náà. You see these people?
I just ask question. I want understand. I'm just asking question.
Aloma, you see Aloma, see am, see Lagata, Lagata, he say Aloma my blood. Na Lagata na.
That one, now Tete now. Shey, that one don't old now.
No, see, e tey o, e no tey o. Lagata get connection with these people. See, see the platform.
Okay, abeg, may I talk one thing before I come out? Abeg, may I talk one thing before I come out? You see, when this issue of 2 million come up that time, we discussed this thing together. Lagata tell us say no be Davido PA give Baba money. We can't imagine say well, we dey here now. How you take no who give them 2 million? He said no be Davido PA.
Thank you.
Say no Davido PA. He tell us, I'm confirming this. I was there.
Confirm.
He was telling us that it's not Davido PA. And to be sincere, if you look this, the guy with Didi, no be the PA be that. Now Israel be the PA. I don't know the work of
No, all those, you know, Israel, you know, say Israel, that time they do wedding. All these things happen. Israel no dey follow them like before.
yeah, because he tell us say no be Davido PA be that.
I see. Saskima, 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 Saskima.
So how he take no who give Baba money?
We go leave this story for another day. Tó bá bí ìyàwó dá.
It is sad, ṣá, Ọlọ́run á ṣàánú wa.
Ṣé rí iṣẹ́ tí bàbá yìí ṣe ń Justice for Mohbad? Ṣé bóun ya wèrè ni? Ó lọ ń bá bla bla bẹ̀ pé ẹ kinní kan kinní kan. Then you are still with these people. Very Dark Man has explained everything to us.
Ó wá dákẹ́, ó wá ṣe wípé ẹ wo ẹ, just look at how you disorganize everybody. All your fingerprint is everywhere, everywhere. Now gbogbo antecedent ẹ pátá òun là ń rí. Everybody is going to one direction. You are going to about one direction.
Okay, let me say one thing again. Let me say one thing again. I could remember one night, àwọn lórí platform ó dà gbọ́dọ̀ bíntín náà ni. Wọ́n wá ní argument kan bẹ̀, sẹ́nìkan wá ń bú àyàtì ń bẹ̀. So máa sọ fẹ́ nìyẹn pé.
Small English now.
Oh, sorry, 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 Velvet. Sorry, Black Velvet. So we did on BT platform one night. So there was an argument going on, and somebody was trying to be abusing Ayat. So I now messaged that person. I was, no, don't drag him now, leave him alone. So that person started dragging me in the comment section. So Ayat now DM me and said, I should leave that person alone. That is Lagata.
Hey!
Ayat said, he's still my DM. Oh. Ayat sent message to me that Saskima, don't focus on that person and Lagata dey under that username. I can't say that's why you know give audience, you know that kind of stuff. So I can't stay on my own. They notice say I can't pick all that name. Say I want know, I go know if you like Lagata or no be Lagata. You can't get one day I dey on my own. I dey on my own one day. Message just come my DM say, Saskima, I know you very well though. You're from Shumetro, you are this, you are that. And he's the only person I've told about myself.
Lenchi, please put me for brisk time, please.
So, and he's the only person I've told that I've said anything about myself to.
Can you
The person now DM me, say, I know you, Saskima, you from so, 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 so. And I went to and I say, if you want to message me, use your real account. Let's talk with your real account. And I block the person off. But despite say, Aya don't tell me, say, na so so person dey under that username. Say, make I no mind now. And later on, you came back to me and tell me that you know me. You now said all what I've told you about me. Well, all I'm sure, justice, it is well. I'll leave you guys. I'll be with at the
Black Velvet, how far now?
Saskima, thank you very much.
Black Velvet, how far now?
Black Velvet, how you
See that 2020 now. See the dates now. 2020, April 30, 2020.
Me, I'm
Black Velvet. The voice note that was played, I don't know if you were here. I don't like sometimes the way you behave, you just come up and just butt in. Somebody was talking, you just cut in. And it's all this, like I said, I don't want to like start on you. That's why I said if you're gonna ask question, ask sensible question. Voice the VDM was just played of Aloma and all these people. Did you not just hear what they said about Lagata, Arifa, and Veron and everything?
Which one?
I don't know what you want for him. Does he give you your daily bread or something?
It's true.
It's true. Don't come for me, oh.
No, let me be honest. Do you actually, is these people?
Black Velvet, Black Velvet.
Yes, Sir.
I will still come with the one that he greets a chairman about for the wedding. I will still bring that one out. Don't worry.
Sure, me, I'm just asking question to understand.
No, See, let me tell you, there's nothing new.
I don't have the level of insight that you guys have.
Let me tell you. No, Blah Blah No, let me tell you, Baba Bet.
See,
If they tell me now that Baba Bet in 2023, you are supporting anti-justice, and later you now change, and you still now change again, people will trace your footstep no matter what.
It's true. It's true. It's true.
So does that mean all these things that we are showing change anything? You could see this guy fingerprints everywhere. Lagata cannot stand on his platform and drag one person. Lagata rather go to somebody's platform, cause trouble to drag one person. He will exit from there, go to another platform, cause trouble. That's how collusion will now start. Problem. And the other person will like, ah, I saw you. Okay, look at, for example, look at what happened to Owonikoko and Binti yesterday. Very simple thing. Owonikoko was not even there when all this thing happened. But for the fact that somebody came and said, ah, 26 years old, 26 years marriage, that one just enter. You don't even, no question, nothing. He started bombarding Binti. So sometimes it's good to ask question. At the end of the day, they said that a tiger never leave whatever, whatever. His footprint. It is clear that this guy Footprint is all over justice for Mohbad. Now, if you tell me, now let me give you another illustration. When Baba Mohbad, the first interview they did to Baba Mohbad, look at the image at first. That man has his own anger inside him, but he can't perform. But the moment something change, he no talk, he no talk, but he's still the same person o. So if Very Dark Man make us understand that there's somebody that actually came to Mohbad house, witnessed those things with 2 million naira, and the same person said he is not that person. How did you know all these things? We need to open our brain. Not until they will manipulate us again. This guy came to destroy justice. Period. He has told you guys that he wants to be the last man standing. He has told everybody. Is it the same person that went to J for J, J K J W J M something platform to go and put one post there that Baba is not looking for justice? Then when you know Baba is not looking for justice, why don't you give us an insight or give us anything? Otherwise, this guy started manipulating everywhere. You are still the same person that actually opened accounts with Baba Mohbad. You stayed on that account. You started penetrating inside that account to be monitoring justice for Mohbad. But that time, that man did not even know how to use TikTok. That man did not even know how to use TikTok. But you are the one managing Baba as at that time. Now, when you are with Baba, no problem. Until you gather out your info. But let me tell you something. If this man, Lagata, still there with this man, Baba Mohbad, we no go hear anything o. But for the fact that people started asking questions, ah, something is wrong. What is smelling? What is... So he has done his job. He has drained Baba Mohbad. But remember, Papariano actually dragged this guy. That we sent three lion just to monitor that account. But that guy, he fell for it now. But because we don't want to move, we don't want to drag it, we left it. We left it. But go to DD Do page. We have already analyzed everything there. So all these things. So we now say, because if I know Baba Mohbad, if you ask me, maybe next year, I will say I know Baba Mohbad now. So Baba Mohbad come to my house. Will I deny that Baba Mohbad has not come to my house? So Baba Mohbad can have access to me anytime because he has once stayed there. He has once come to my house. So no matter how you want to ask me that this man did not know your house now, but Baba Mohbad know my house. Baba Mohbad don't come London. He don't enter my house. So I cannot change it. So whosoever that say, ah, this thing don't take now, what are you talking about? You know all these people. You knew them. If you know you know them, you could have channeled the energy to get justice. Simple as ABC. All the whole power, all the energy that I have, I've used it, I've exhausted it in justice for Mohbad. You will just sit down on panel and be talking shit. You'll be talking about, if you know you want to do justice for Mohbad, I've never seen it in my life that you are doing justice and you are still doing lapiopio. You brought all this lapiopio into justice. Go and look other people. Go and look other country. They are fine. The people that actually seeking that actually seeking for justice for Mohbad. Go and look at other country. They will come to their platform. They will do whatever they want to do. No argument. They have the same mind, and everybody will go. But it's only this Nigeria I know that somebody will be saying, mo máa ṣe é léṣe, ìwọ jẹ́ ń rí ẹ, mo máa, àbí wàá dìde sẹ́yìn tí n bá gbá Westo, mo máa fọ́ nígò lórí ni. Young daddy ma come to platform, come to Peckham, mo máa nà ẹ́ pa ni. What kind of erratic, selective human being tí ò lo brain that there's some certain Period that you can act. You say you want to be a leader, you want to be a last man standing, and you have all these actors with you. And you want us to say, oh, it's 2023. 2023, what is the difference when Mohbad is still existing? Do you think when the video was requesting for Zoloniski, that he need Zoloniski, where is Lagata then? All these threats as are, in fact, all these things are actually going on then underground. The same thing that happened in Iyabo Ojo platform, they actually brought it to justice for Mohbad. We are doing underground. We are doing underground. We are doing underground. Until this time, you guys are still doing underground. Tell us one thing. Tell us one thing, one good thing that you've done. If it's not your daddy, it will be Comfy. If it's not Comfy, it's Olaide. If you're not Olaide, you are looking for vengeance. If you're not vengeance, you are looking for PS address. If you're not PS, you are looking for where Lenty is living. Look at how you set people up. Look at this guy, this girl. You use another girl to look for Bolly B's address, and you call FBI. Look at the fake petition you did at the beginning of Justice for Mohbad, just to scare people off. You put my name there. No, just think, imagine that 2023. Tá àti ìmọ̀ kankan. You brought that idea to write fake petition and throw it in the public. And everybody, ah, wọ́n fẹ́ arrest wa o, ah, Falana ló ṣe, not knowing that you are using Skorobo for everybody. It is unfair. Honestly, I've told you, I said every time you come and disrupt justice, I will let people know who you are.
These are the same people that will be swearing with Bible and Quran.
Look at what they did. Look at what they did.
Guy, but they're still compromising. Oh.
They will come. Okay, he came with scope. Let people be using cutlass. What kind of nonsense that you know you are doing bad? Do you know how many times Lagata have used his son to swear?
Oh my show.
Do you know how many times he has used his son to swear? Kódà now. Kó mọ ẹni tó ń bá deal. Àwọn tó ń bully. The people that you are recording, doing camera down with, that you are collecting their information to be bullying them. Don't come near me. Do you know how many times you be trying to call me and record me? I know all your dogs will be upset, but that is the fact. A lè máa róòtọ́ ká máa pè ní rọ́nà. Look at Lifestyle. Lifestyle sì gbowó lọ́wọ́ Cubana Chief now. And you brought the same Lifestyle into your live stream. So connection yẹn kọ́, ìwọ ló gbé Lifestyle wá. You brought Lifestyle into your platform. But look at Lifestyle tí mo post ń sìn, ó ń gbowó lọ́wọ́ Cubana Chief. The same people tó lọ club nìyẹn o. The same people that went to the club, to the show, àwọn nìyẹn o. Cubana wà nínú show yẹn o. Cubana Chief wà nínú show yẹn o. Wọn ò sọ ikú tó pa Mohbad, but ẹ̀ ń gbowó lórí internet. But Lagata ló gbé wá sórí platform. No be juju be that? And you are now coming to say, oh, they are saying it's what? No matter what, let's call a spade a spade. If you have managed this justice, that you really serious that, okay, you want to manage this thing, to be honest, you will not manipulate anybody. You do your own thing. Why is it that you have about six phone, different username to be manipulating people? Who have that fucking time? Who have that time to be doing all those things? Nobody have time. Nobody have time to be playing all those gimmicks games. Nobody have that time. All what we do, we do it for love. All what we are doing, we do it for genuine love. Nothing attached. Nothing attached. If you okay, if like 10 people will come now, Lagata have done this, but I don't want to say it. I forgive him. I forgive Lagata. Do you know how many people that will come to me that, Lenti, I just need to find out. I'm sorry. But I forgive Lagata. Because you want to be everywhere. Kí lè bá, kí lè sọ, kí lè sọ, kí lè sọ. Who have that time? Who have that time? Tí máa bí show lè báyìí nísìn on Thursday, I'm going back to work.
5 days, mo tún fà lọ nìyẹn. Before we get off now, maybe another time. What that time? Ó kàn dùn mí pé the people on social media, they trust all these people. They believe that òun ló gbé dání nítorí pé kí ni òun torí pé ó ní gbogbo voice note bàbá Mohbad. Kò dé wá dùn mí bí wọ́n ká nípa gba justice yẹn ni by now everybody máa jubilate. Àwọn case yìí ò le now. Mohbad kú sínú ilé, he die on Monday and Wunmi came out, ó ní two nurse ló wà, but Lagata rán orí mọ́ ẹyẹ kan. If you have hold the two pé lóòótọ́ lóòótọ́ there's two nurse, then we will say okay, ó dà pọ̀ mọ́ ó mọ nǹkan tó ń ṣe because you want to manipulate people. Look at how you bought people's mind against everybody. Ó wá ní kó máa wá nọ́ọ̀sì káàkiri, àwọn ṣùgbọ́n náà wá sá káàkiri. Ẹ where is this? Ẹ wọ́n gbé lẹ́yìn ló gbé nọ́ọ̀sì pamọ́ náà ló pé ìwọ gangan tí ń bá wọn dá ẹjọ́ pé nurse bail is different. Ìwọ ló kúkú sọ, no be me talk am, na you talk am. So you should know what the game you been playing. Èmi mọ gbogbo game ẹ. That's why I'm just like, just keep quiet, that one day, one day we will bring it on. Mo ti ní tó o bá jáwọ́ lọ́rọ̀ justice for Mohbad yìí, gbogbo owó tó ló ń gbà lẹ́yìn ṣebí lifestyle nìyẹn, lifestyle tó gbé wá nìyẹn o. Olóńgbò owó lọ́wọ́ Cubana Chief money la water. Ó wá sọ pé owó kọ́ ló pa Mohbad nígbà tí mo pọ́ ọmọ ológo ni. When you guys knew that this guy, in fact, he ó balance, ó dẹ̀ gallant, oníwà ní ọpọlọ, everything wà ń bẹ̀. Ẹ wá lọ ṣí group chat lé lórí, ó wá ń send gbogbo information lọ sọ́dọ̀, ó wá ń send lọ sí headquarter just for your selfish gain, just for your selfish gain. Wàá gba owó yẹn tán, wàá pín social media pé ya gbogbo ẹni tó ń fún lówó ó ń gbà yín ni, tó yà pè mí nìyí ni. You, in fact, you will bill him. Ó fi yín mẹ́kọ̀ọ́ owó, ó wá lọ ṣẹbọ, ó tún ṣe award. Ó lọ sí Nàìjíríà, ó tún lọ ṣe award. Who does that? Not be juju be that. Ó lọ gbé award fún yàn. Yeah. King White náà dẹ̀ tún congratulate ẹ. Ó ṣe kọ́ all this thing. Yes, kì í ṣe AI, AI kọ́. Do your own, make I do my own. But òun ránjú wọn ti gbogbo nǹkan táwọn èèyàn ṣe. Oh.
No, I said he's collecting their ICK. Not AI.
Isaac wọn ló gbà náà, àwọn tó lọ jẹ bọ yẹn náà, ó kó wọn sínú ilé báwo ni ilé yẹn ṣe rí náà, báwo fẹ́ sọ náà tó choke. Ó kó wọn síbẹ̀, wá ń jẹ́ kó máa jẹ bọ. Wọ́n jẹ bọ yẹn tán, everybody kàn lose control, wọ́n tẹ̀ mọ́ nǹkan tó ń ṣe mọ́. Ó gba àìsíkì àwọn èèyàn gbogbo ẹ̀ lámọ̀ náà. Ó ní kó pèrò jọ, kó sóúnjẹ, ó dáná fún wọn, àwọn náà wà lọ ń jẹ ẹbọ tó yẹ kó gbé wọn lọ sí restaurant. If you want to do it, just go to Shoprite or kó lọ sí bí kí ló pè yẹ B&QC lọ́nà Ìkẹjà, kó gbé wọn lọ síbẹ̀ tó yẹ sí yẹn, kẹ́bọ̀dì tẹ́ra wọn ní rẹpẹtẹ. Wọ́n á ní kó máa bọ̀ nílé, kó wá jẹbọ. Ó wá jẹbọ tán, gbogbo wọn á wò pé ta ló gbé dání? Look at how you just disorganize everybody. Ó tún wá lọ ń ṣe award. Award fún kí ni o? Ẹ ṣe gan-an, tẹ bá wa stay tuned, tẹ bá wa destroy ẹ dáadáa. I will never fall for your gamings. No way, no way. Gbogbo yẹ ok já plate kò rẹ́ sí ká everybody tún gbọ́ yẹn náà. Ṣé náà ni ṣèbó mú ẹni. I never fall for your gamings.
Kí ló ṣẹlẹ̀? As it is.
Òun ní ṣá. Okay.
Lagata, I appreciate your sincerity and your
Ẹ máa gbọ́
effort at getting justice for your late friend. Bó ṣe fẹ́, àwa náà fẹ́, Ọlọ́run á dẹ̀ jẹ́ ká rí. On Feyi, and let me respond to what Lagata said. Lagata, nobody will take an invitation, court invitation, to anybody by hand. It is the court bailiff that will deliver it to that person's
Bossman, ṣó ń gbọ́ olódo?
It's a court document. Ẹgbẹ́ náà máa deliver ẹ̀. Sheriff, àwọn tó ń pè ní sheriff court, àwọn ló máa lọ deliver ẹ̀. So the only problem is the lady's address. And not that the girl, nobody is tagging anything onto or against the girl. The problem there is that why are they hiding the girl? Because surely, as much as you are vital in getting justice, this friendly law are vital. All we care for is to know the truth. We are not lying and we are not manipulating anybody to lie to us or to give the public or tell the court any lie. But what we are saying is,
Ìgbàgúrẹ̀ ẹ pẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ó yẹ pé.
Say as it is. O bá sọ pé mo tó bá yẹ pé lójú ẹ.
Mo ní ẹ máa pẹ́sẹ̀.
Tó bá if it is your presence gan lórí Mohbad ó mọ̀ fẹ́ gbọ́ ara ẹ̀. Tell us and explain to us what really happened. What did the nurse, what did she see when she got to Mohbad house? How was the treatment? Nítorí gbogbo ìta ìsọ, ìyá ẹ̀ jáde ó sọ̀rọ̀, ọ̀rẹ́ ẹ̀ jáde ó sọ̀rọ̀. I consider them to be speculations and àwọn èèyàn wà dùn. Torí pé wọ́n sí ẹ̀kọ́ ló jáde ló bẹ̀rẹ̀ sọ̀rọ̀ o, ọ̀rẹ́ ẹ̀kọ́ kọ́kọ́ ló bá ẹ̀ sọ̀rọ̀ o, Prime Boy. Even before the police got you arrested, you already made a TV interview with TVC. Tí wọ́n ti fún everybody the full knowledge of everything. Even when you came to the inquest, you said it as it was under oath. Tó bá wá parọ́, ó kù ẹ̀ ó kù judge, ó kù court. So as it is, we should just try and show face. Let us know which location the letter can be delivered. The invitation is just to come. We celebrate that the way we are celebrating others that have told us what they saw. Our God the judge, and we are not the court.
Mr. Guresi, Mr. Guresi, ṣe ìpèsè question kan lọ́wọ́ yín.
Okay, sir.
Ó yẹ kí n pè bá jọ̀bọ̀ tẹ́lẹ̀ ká sáré bèèrè báyìí sódà á lè clear mind àwọn èèyàn kan. Ṣé ti make attempt láti lọ sí police station tí wọ́n invite you, tí wọ́n kọ́kọ́ invite wọn sí, to seek for their help, wey they need this person with the help of lawyer láti pé
Ẹ̀dá ọba ní sọ lọ wọn lọ tọ́ba níta ló lọ, ibi tí mo lọ rèé on three different occasions.
Bẹ́ẹ̀ ṣe lo lọ́ọ̀yà.
Lọ́yà it's àwọn lawyers, ó dàbí pé it's against the ethics of their job láti go by okay, lobby ọlọ́pàá to get address. It's against the ethics of their job. So they don't, or they what I deduced from their action was that they were not really throwing themselves into the challenge of getting it through the police.
God will bless you. Nínú ìṣiṣọ́ bẹ́ẹ̀ ni pé àìlè jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́ pé bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Mo láti question kan tó fẹ́ béèrè yẹn.
Ẹ máa gbọ́ ṣe rí. I'm sorry to have said this, but I need to say torí pé ẹ̀yin ẹ béèrè ni. Whatever perception, ẹ máa gbọ́, whatever perception or whatever mindset tó bá wù anybody kò ní, I don't give an F whatever. Tiwa ní pé whatever tí anybody bá fẹ́ ṣe, everybody try now. Lagata mọ̀ nǹkan tó ń náà ń ṣe now. I know what I am doing. Tóyìn náà mọ̀ nǹkan tó ń ṣe. Everybody that be concerned, we are all stretching our tentacles and spreading our strength at getting what we want to get at a particular point in time. It's not for me to now be telling you blah blah blah. Even if I don't talk or I try to make statements, àwọn idiot kan ní mo ti ń sọ̀rọ̀ jù ọ́, mo let out information. What I know, àti pé orí èèyàn pé àwọn tí wọ́n gbádùn fẹ́ pé ayé wọn máa bàjẹ́. Èèyàn mi àmà sọ̀rọ̀ wá ní o wá ní mo ò wọ̀rọ̀ sọ àbí pé mo sọ̀rọ̀.
Tí rẹ̀ kì í sọ. I just consider them as ṣé ẹ̀yà wèrè ìyàwó ní ìdàrú. But let me keep it at that because if this justice would turn to anything, still fighting, èmi ò ní bá wọn wà involved, kò dẹ̀ ní ìjà tó wọ́n mi. That is why when some people talk as if they were a redeemed mad person, I go, well, kò sọ̀rọ̀, I don't have any response for you. It's okay, Ron, it's okay. But everybody has done and is doing all what we know we can do. But we have done our best, we have tried our effort, and we are still doing what we know we can do. Despite putting our life in line, despite risking a lot of things, despite going into the lion's den láti get out what we really need. Ṣẹ́rí ẹlòmíì, about there are certain problems you have. One of the problems is this. Ẹlòmíì, ìlú òyìnbó ló wà. Àtẹ̀yẹ àwọn tó ní sincere mind o. Ìlú òyìnbó tí wọ́n wà yẹn, they consider the system, they try to compare the system that works for them to the problem, to the system in Nigeria. Unknowingly to them, they don't know Nigeria is not like that. Even if they tell you come tomorrow, come and get something, not until when you get it, that is when you know you have gotten it. They will tell you, assure you, come tomorrow, come and get it. You get that, they tell you the person that want to give you is might be on leave or is not coming to the office that day. So anything, different things, different stories, different manipulations and different distractions. Òun ló máa ń ṣẹlẹ̀ until you get it. And nǹkan tí mo mọ̀ ní pé gẹ́gẹ́ bí olórin kan ni, ó ní ẹni tó pass, ẹni tó ṣe kiri kan ló mọ̀wé. So ẹni tí no matter how you do it in Nigeria, once you pass
Ẹ hold on, Mr. Guresi, hold on, Lagata.
Bàbá.
Tí Titus bá lórí sí platform ẹ, aláti sọ̀tà àwọn kọ̀ọ̀kan láàárọ̀ yìí.
Yeah.
Orí mo fẹ́ question tí Mr. Guresi tó clear yẹn, bó ṣe ń lọ nìyẹn.
Òun mo ṣe fẹ́ Guresi lẹ́ẹ̀kan tó sọ pé Lagata, what I said, I never said that the lawyer will serve letter to the nurse to her, no.
Bó ṣe ń lọ.
No, oní
Ṣé ti gbọ́ o, ó change ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Onígbèsè báwo lè bá wa fún.
No, báwo no, bí àwọn ṣe báwo ṣe máa bá wa fún. I knew when letter was served. I knew when letter was served to me. There are procedures now. Of course there are procedures.
And you know what we went through kó tó ní pé ìlẹ̀.
Of course. I know, I know.
It took us serious.
I know, I know.
But the nurse, what we were concerned is that.
Ẹ mọ̀ pé mi ò lè máa mi lè wà ní middle kan báyìí because mo ti try ẹ pé ká pé èmi náà ti try, máa ń bá sọ̀rọ̀ pé try your best and come out. Mi lè mi wá lè báwo lè Yorùbá yìí má lè fún mọ́ṣin lọ sódò bọ̀ àlè fi tipá fún lómi mu. Èmi náà ti try best mi, but tí bá lọ àṣejù náà lọ́lọ́run fẹ́ tí bá ó kó má lọ máa sá fún mi. Pé àbẹ́yà kìíní kan, so mi lè máa prognose sínú life ẹ̀. Mo ti try best mi.
God bless you for that statement.
So èmi lè fún lẹ́tà. Àfi tó bá jẹ́ níjọ́ court, mo ti ó dà, there was a day I was in life, mo ń lọ court níjọ́ kejì. Mo sọ pé I'm going to court tomorrow and the nurse will be there. Whoever need her should come. The prime boy will be there, Spending will be there. Anybody tí a bá fẹ́ interview, gbogbo alama wà á bẹ̀, kò sí anybody tó ń sá. Báyìí kó court tàbí dé mi kò tẹ̀ sí anybody.
Prime, Prime boy, máa sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀.
So
Máa sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀.
Ìlú system lẹ́ni ìwé ẹgbẹ́ ó yà
You know, they went to party, wọ́n lọ party wọn fún wọn.
Ẹ bóyá kóòtù lọ bọ́ ọkọ lẹ́tà tí wọ́n kọ̀ lọ́ bẹ́ẹ̀ lọ bèrè ẹ̀.
Wọ́n ní ni o, nígbà tó bá ní ìjọmọ yẹn, ọmọ yẹn máa wá sí
Prime boy, Prime boy, Prime boy, Prime boy. E get as you take do your own. You came outside and you quickly exposed everything. If you didn't do it that way, if you didn't talk, if you didn't do that interview, my brother, it would have been another issue for you by now. So she knows they want her. Ó ń gbọ́ etí òdì. So exactly, Prime Boy wá ti lọ gbàgbé. See, now, ó ti mọ̀ pé they need her. She should come out and say, "This is me. If I'm the one, just tell me you need me. I'm coming." Kò sí ọ̀tá anybody fẹ́ fi mí ṣe. Mò ń bọ̀ mẹ́ ò ní láti wá mi kiri. Mò ń bọ̀. Mi ò bẹ̀rù anybody, mò ń bọ̀. Sọ pé mi ò jẹ́ gbígbé rẹ̀ ní kú.
Ẹ jẹ́ sọ àwọn bèrè.
Ìyẹn náà tún wà, ìyẹn náà tún wà.
So tí legal team bá fẹ́ fún Fèyíṣará ní lẹ́tà kó wá sí coroner inquest, can you help give that letter?
Ẹ mọ̀ pé mi ò lè máa mi lè wà.
Ẹ ti bá nǹkan tó sọ ń bẹ̀ yẹn, bó ṣe máa ọ try ẹ̀ wò. Ká ní Gurexy ò lo number 6 ẹ̀, tí Gurexy lọ jábọ́ pé àwọn ẹja try ẹ̀, Prime Boy ṣàlè fún lẹ́tà, ó máa rògbò ẹ̀ bí Làgàtà ṣáde chameleon burúkú. Tó bá ti ju question yẹn sí yín, ẹ máa rè pé, "Ah, wọ́n máa béèrè question yẹn lọ́wọ́ mi." Ṣé ẹ ti gbọ́ nǹkan tó sọ? But you people don't understand. But Gurexy wá béèrè question yẹn pé, Làgàtà, mo fẹ́ béèrè question yẹn, wọ́n ò kì í fún èèyàn lẹ́tà lọ́wọ́ àìrọ̀ bọ̀ tó sọ pé o lè fún Prime Boy lẹ́tà, ó ní àwọn ò sọ bẹ́ẹ̀, ó deny straight. But ká ní Gurexy náà lọ jábọ́, ká ní Gurexy náà lọ jábọ́ straight, ṣùgbọ́n that is the end. Wọ́n máa play voice note Gurexy pé ṣé Gurexy tó ń pè ní justice kìíní kan tó ní kó lọ fún Mohbad ní kó máa fún Prime Boy ní tí wọ́n ti ń pè paper. So these are all the games táwa mọ̀ ẹ́ pé ó máa ń play, ó máa ń play game yẹn gan, and you people always fall for it.
Good morning.
Salam alaikum.
No be salam alaikum.
Ayat.
No, Bólúwa ti fẹ́ lówó.
Ah, ta lélẹ́yìí? Ẹgbẹ́ mi sí mic náà.
Bólúwa ti fẹ́, Bólúwa ti fẹ́.
Bóyá ti ṣe.
Bólúwa ti fẹ́, Bólúwa ti fẹ́.
Ah, ok, wà á bí iṣẹ́. Ah, pẹ̀lẹ́, sorry.
Mi ìṣe pé mo wà ní iṣẹ́, mo ní Bólúwa ti fẹ́ lórúkọ mi.
Olúwa ti fẹ́ owó múyìlá.
Àbọ̀ ti fẹ́ Mic yẹn ò loud ni.
Òkè àjọ, mo ní pé mo wà ní ìbò ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Mo ń dárúkọ orúkọ mi, mo ní Bólúwa ti fẹ́.
Ó bá ti fẹ́ kalẹ̀, ẹ káàárọ̀ jàre, Olúwa ti fẹ́.
Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok, so ká ní Gurexy ò lo number upstairs, ó máa yí ọ̀rọ̀ yẹn later later pé ṣègbè òun sọ fún yín pé wọ́n lè fún Prime Boy ní lẹ́tà, but ẹ mọ nǹkan tó sọ last nígbà tó béèrè lọ́wọ́ ẹ̀.
Tẹ̀lé ẹlòmíì about there are certain problems you have. One of the problems is this. Ẹlòmíì, ìlú òyìnbó ló wà.
Ok, then fẹ́ sọ.
Àtẹ̀lé àwọn tó ó ní ẹni tó pass, ẹni tó ṣe kiri kan ló mọ̀wé. So ẹni tí no matter how you do it in Nigeria, once you pass
Ẹ hold on, Mr. Gurexy, hold on, Lagata.
Bàbá.
Tí Titus bá lórí sí platform ẹ, aláti sọ̀tà àwọn kọ̀ọ̀kan láàárọ̀ yìí. Torí mo dá question tí Mr. Gurexy tó clear yẹn, bó ṣe ń lọ nìyẹn.
Òun mo ṣe fẹ́ Gurexy lẹ́ǹkan tó sọ pé Lagata, what I said, I never said that the lawyer will serve letter to the nurse to her.
Bó ṣe ń lọ.
No.
No, oní
Mi ò lè sọ̀rọ̀ mọ́. Ah, Lagata, you are a comic, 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 comic. Ah, ẹ wo ṣe gbọ́dọ̀ yẹn wá, ó realize nígbà tó realize pé mo ti ju question yìí, kò sẹ́ni tó jẹ́. Ah, Titus náà ò jẹ́, Prime Boy ò jẹ́, ẹ tó sọ̀rọ̀ yẹn náà ò jẹ́. Ah, Gurexy yẹ kó jẹ́ o. Ó wá ní ẹ I did not, ó tún fẹ́ try again, but Gurexy wò pé èmi àti ẹ, ṣé ìwọ tó máa lọ ń kọ̀ọ̀kan social media tó ń kọ́ dáadáa, ó máa já ẹ sí.
Oní pé ṣé Prime Boy lè bá wa fún
No, báwo ìgbà no bí àwọn ṣe báwo ṣe máa bá wa fún.
Ṣé tí bóyá ṣe bóyá ẹ bá. So these are the game. Mo kàn fẹ́ ṣí yín lójú ni o, ó sì pọ̀ nílẹ̀ o. Mo kàn fẹ́ ṣí yín lójú bó ṣe máa enter àwọn èèyàn. So don't fall for all this trap, because ẹ̀yin tó bá lọ gba phone number ẹ̀ tó pè yín, ó máa wá ènìyàn á dẹ̀ record yín. So there is nothing you want to do. Á sì lò ó. Làgàdá, gbogbo àwọn tó ní voice note wọn lọ́wọ́ tó fi ń jẹun, àwọn tó ń blackmail, may God help you. Gbogbo wọn máa bọ́ lọ́wọ́ ẹ lọ́jọ́ kan.
Lágbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo wọn máa bọ́ lọ́wọ́ ẹ̀. They will be free. They will be free. Àmú ti hàn jẹ padà, you still on panel. Àfi tí ò bá sọ́lọ́run. So you people should understand. Ìwọ tó wà pẹ̀lú àwọn people yìí, ìwọ rèé pẹ̀lú ọba, they accuse you of different things láti platform Rotimi na woman yìí, Esabod, PA ọba yẹn lélẹ̀, o make sure pé wá máa yẹn tì láti Esabod ló ti rán iṣẹ́ yìí o tó lọ rí máa yẹn. If at all this is early 2023, early, yeah, early 2023, early 22, àlùmọ̀ yẹn lélẹ̀. So gbogbo wo, these are the recent one lélẹ̀, 2023, afagbóṣì. So gbogbo yín pátápátá, kí ló pa Mohbad? Ikú tó bá padà wá sọ pé ó fẹ́ debunk, ó fẹ́ máa debunk ẹ̀. Shame on you people tó bá máa believe ẹ̀. Shame on you. Ó lè debunk eléyìí. Ikú tó pa Mohbad, ikú tó pa Mohbad, 2 million yẹn, wàá sọ pé òun mọ̀ pa ẹ̀. Báwo ló ṣe mọ̀ pé kì í ṣe Dre? Báwo ló ṣe mọ̀ pé kì í ṣe Dre gbogbo àwọn yẹn? But nínú kíní Ìyábọ̀ Òjó lọ́dọ̀ VDM, VDM confirm pé Ìyábọ̀ Òjó ó pe bọ̀bọ̀ yìí, ó pe bọ̀bọ̀ yìí, ó pe Darosha. Please mute, mute, mute.
Okay.
Pẹ̀lẹ́. Ó pe Darosha pé account wo ló fẹ́ fi gbowó. Tẹ bá tún rántí o, wọ́n dẹ̀ ń béèrè, Skuma dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ pé báwo ló ṣe mọ̀ ní pé Dre 2 million yẹn tó send yẹn, pé Dre kọ́ ló gba owó yẹn. Ṣùgbọ́n kó ti béèrè question lọ́wọ́ ẹ tipẹ́, but VDM jẹ́ ká mọ̀ yìí pé Dre wà nínú ilé yẹn. Wọ́n Dre ó send 2 million Davido PA. So you are in gang with these people. A fẹ́ sọ̀rọ̀ tán because bá ní ká máa kó gbogbo ẹ̀ jáde, ìwọ náà lọ máa debunk ara ẹ̀.
I'm asking again, Lagata, Spending's iCloud.
Ó ti ń béèrè kíní ti pẹ́ o.
Mohbad gave to him. Mohbad backs up his iCloud. Spending has a
Yeah, we spend it. Á mọ yẹn náà Lagata ti gbà.
And you hounded Spending until he sold it. Lagata, where did he sell it to? Why did you let Spending sell this iCloud? And you knew we are looking for justice. And this is the iCloud showing how Mohbad was killed. And you let them sell it. And you claim you are for justice, Lagata. Ò ní kúre, ò ní sùn re, ò ní kú síbi táṣọ ẹ wà o. Ṣó mọ̀ bẹ́ẹ̀? Do you know how many people, how many sleep, all the sleepless nights? It's all on you. All our sweat, all our blood is all on your head, Lagata. I told you 2 months ago, the storm is here for you. But drowning is the least of your problem. Àtìgbà yẹn kọ́ ni ó ti ń fi ẹ̀ lákàlàkà ni. Have you had a moment's rest since then? Did you not run to your doctor to get medication for depression and stuff? Yet you won't stop being evil. Yet you will not stop being wicked. Your voice note came out in 2023 saying, "Oh, Maisi, Maisi, Maisi will cover us. We must not let him post Mohbad's voice note again." You came out to debunk that, oh, it was 2023. When you paid Arifa 20,000 naira to drag your ex as barren, was it not 2023 voice note you put out? Lagata, go and change your ways.
O ní láti change. Ah, ayé kò ní, why you preaching pastor this thing? Ṣé o mọ̀ pé o ti fẹ́ di pastor mọ́ lọ́wọ́ nìyẹn? Ah, pastor mà kí n wojú àwọn tó ń fagbó. Don't turn to pastor for this one o. This one, eléyìí aláyé bàjẹ́. Tó wá máa di àárọ̀ ǹsìn, wọn máa gbọ́, ah, it's AI, it's AI. Jẹ́ kúkú gbé sí mi kó má dà pé AI tún ni. Ṣẹ̀yìn méjì lè dúró sí ìgbà yẹn. Bọ̀bọ̀ tó gba owó yẹn lélẹ̀, bọ̀bọ̀ tó ń change
Look at that nonsense he did that time now. Sele and Aduke, Played the voice note of my C where Lagata was saying, "Oh, don't let him cover us. I will run him on the ground." That Francisca as well. Mommy's daughter. I'll make sure they don't talk. Wait, yeah, wait. I'll make sure they don't talk anymore. The other one was saying, King White was saying, "Ah, Ishe Agbalagba, that you did Ishe Agba, Lagata, well done." You were saying Kiniko Karima. And because they casted you, you now came out to debunk and lie that it was doctored, it was fake. It was not fake. Sele and Aduke played 13 minutes of your voice notes. You went to play 20 minutes. You played the remaining 7 minutes of it. And you say you love Baba, you don't want Baba to be dragged. You now play the one of Gurexi. Then Gurexi slapping Baba, slapping Baba. And that's why I fucking told you that day. I said, "Okay, yes, Gurexi has anger management problem. We will send him to anger management classes." Back to you. Back to you. Why are you saying my sis voice note must not come out? You don't want justice, Lagata. You are the person. Brekete has been on this case since. When Yeye Kudi and Buki Jesse approached Brekete to say, "Oh, we want you to come on the program," in September, Brekete told them, "I've been watching this show since day one. I've got four people on TikTok that scout for me and bring information back to me." This is why he always says, "I don't want any information from social media," because he has his own representative. Then Andy was with you people. September, they've been saying Baba should come to Brekete. End of January, Andy, you came out and you said, "Oh, we decided to use Brekete as last card. Baba can go to Brekete now." Barely 2 weeks after, Baba, the petition that Mohbad wrote, that the police officers, that they didn't attend to him. When Brekete let us know that the autopsy had not been done, that it will give them 10 weeks to do it. Okay, the police said 10 weeks they'll do it. He said, "Okay, 12 weeks, you go and sort it out." In the meantime, Brekete summoned all those officers involved in the case.
Review now.
He summoned them to Abuja. You people planned, you lied. You said, "Oh, Lagos is safer than Abuja."
Correct.
And you removed Baba from Brekete.
Correct.
And you took him back to Lagos.
Correct.
And you dumped him in that house where he did that first interview where he was saying, "Oh, I don't have nothing. Look at where I live. I'm the father of a celebrity." How can where he was staying be less safe than where you went to dump him if he was genuine?
Correct.
But you told me yourself that kidnapping was faked. People stood up again and said, "Baba, go to Brekete." Baba went back to Brekete. You lot cooked up another story. "Oh, Ile Baba is burning. Baba's house is burning."
Go and check it on TikTok. Hello, wo.
Baba went back again for the third time.
Go and please.
Oh.
Hold on. Go and type it on TikTok.
Wait, wait, let me finish. Yeah. The third time again, Baba went back to Brekete again for the third time. You people cooked up another story. Ah, Baba had high blood pressure. Took him back to Lagos.
Confirm, confirm.
Would Baba not have gotten better health care in that Abuja? Baba that was saying, "Look at where I'm living." Which kind of hospital does Baba have? What kind of doctor does Baba have in that Lagos? Is it not like Baba will be going to chemist or calling us to come to the house, or like you have all these Aba made medication and you have the original one, and Baba will probably go for the Aba ones. If Baba truly had high blood pressure, why didn't you let Brekete treat it?
Who said it?
Brekete already said, Brekete already said, "I am here, I will make you comfortable."
Where the information came out? Did it true? Where is who ta ló gbé information jáde last?
Again, So I don't know. The fourth time again.
The third, no, the third time, no, the third one.
Baba.
Who gave us the information that said high blood pressure, whatever?
No. It was just Yeye Kudi that was just like wondering why they from there.
So that's why I challenge ibi tí mo ti balance ọ̀rọ̀ yẹn nìyẹn pé ó ga o.
So again, Baba went back to Brekete and it was there. And then another story, oh, Baba is going to do DNA. After the DNA, it will come back to Brekete. And since that time, your DNA has not been done.
Okay, now
Any attempts for Baba not to get justice, Lagata, you've truncated everything.
Shame on you.
Did Did you?
Shame on you. Like I said, all the tears, all the blood, all the job losses, petition or anything, arrest or everything that you've caused, all the evil you've done for people, return back to you hundredfold.
Amen. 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 Let me play this thing when we are in America. But that was when, okay, now they can play no, just a freestyle. Ó yẹ kó ti yé yín nǹkan tí mò ń sọ. DNA, DNA, DNA plus toxicology results, toxicology results, autopsy. We will know the truth very soon. Mo mọ̀ ní DNA ni o. I know the reason I say DNA, so you will understand. Don't get it twisted. Certainly. Yes! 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 The truth will set you free. Ta ló pa Mohbad? Who killed Mohbad? Who killed Mohbad? Àṣírí máa tú láìpẹ́. I'm coming for you guys. Ẹ máa lọ sẹ́wọ̀n. Anybody tó mọ̀ pa Mohbad, we go to what? To jail. Ó máa lọ sẹ́wọ̀n. We need to get the justice. Ẹ dá break of bed. Goes. That was when we came back from Pennsylvania. Ta rí pé Mohbad ò sí ńbẹ̀ o. Tí wọ́n dẹ̀ ti gbé wa ní góńgó láti ọ̀dọ̀ ọlọ́pàá pé 8 weeks. But we all did all these things just to be sure pé yes, pé lóòótọ́ ni wọ́n gbé Mohbad wá sí America. Láì mọ̀ pé fake ni. But the
And then remember, what about the one you played the other day that you said Tonto Dikeh and Kiniko were writing scripts that they should look at CCTV?
Oh yeah, I I even forgot where I was. Okay, yeah, I'll get it. I'll get it now. So when we
And Lagata had the audacity to say, "Oh, vacation, don't scream, don't stream them, don't stream them. They just went for vacation." Lenchi was screaming about CCTV DVR as of March 2024. Lenchi was saying Tonto Dikeh, Iyabo Ojo are the ones doing the script. And you always cover everything with this nurse that was never missing, Lagata. Onikure.
I want to bring it out so that they will understand. Gbogbo bọ̀bọ́ yẹn ya wèrè gan, ó ya wèrè tí wọ́n ń pè yàn ya wèrè. Ẹ kò sẹ́ni ẹ jẹ́jẹ́ jẹ́jẹ́ wa là ń ṣe nǹkan wa. Everybody is doing. Ó fẹ́ yẹ kí everybody ṣe nǹkan. Tẹ́lẹ̀ bá ń ṣe títí ẹ̀ wá lọ dàrú. Tẹ́lẹ̀ bá ń ṣe tiẹ̀ wá lọ dàrú. Why must you be recruiting people? Mo ti èmi, I'm not gonna recruit anybody o. I'm enough. Honestly. But you keep on recruiting people ló ń ba platform ní platform jẹ́. The more you scatter some people's platform, the more some people, our newcomers, they look at you people pé, ah, wèrè làwọn ilé, àwọn ilé kan wọ́n kàn ń jà ni. And remember, àwọn tó wà ń bẹ̀ ní last week, ìwọ débẹ̀ ó dàrú ní week yìí. Mo rántí gbà tí Starboy dé, Starboy dé lọ́sàn-án ọjọ́ yẹn, ah, mo ní mo dẹ̀ like vibe boy yìí o, Làgàtà sáré débẹ̀, "Can you make me moderator?" Everybody moderator. Gbogbo life pátá ó fẹ́ di moderator just for you to be controlling your shit. Laga shit. Mo lè pe san shit to shit ni, but ìwọ kankan ló ń pè ní Laga shit. Bàbá ńlá shit ni ẹ. Do your own. If you know you have the energy, do it. Don't be slowing people down. Stop it. Go make sense. Wọ́n bí tó bá everybody dé. Manipulate, ó manipulate everybody until tẹ́ pé àwọn èèyàn kan ò get ara wọn mọ́. Ẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jẹ́ kó yé wọn ní pé I'm ready to, in fact, I will pay for everything. Làgàtà ń pè hello, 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 ó pè máa yẹn, hello, it's not that we won't go for me, but it is good for us to do our own autopsy. Máa yẹn dẹ̀ sọ pé no, no, ṣé kí n gbọ́ràn ni màá no dey, ọwọ́ mi ò sí bẹ́ẹ̀. But Làgàtà continue, ó lo scope fún máa yẹn. Kódà ikú tó pa Mohbad, ó mọ̀. Ikú tó pa bọ̀bọ̀ yẹn, ó mọ̀. Tó ti lè wà pẹ̀lú àwọn Dre, gbogbo wọn pátápátá. You know what killed this guy. Wọ́n á máa wá sí justice for Mohbad, wọ́n á máa gbé everybody ń góńgó, wọ́n á dákẹ́, ó kàn stay neutral ní o.
Mo kàn stay neutral ni o. Why will you stay neutral? I'm doing adult class. Imagine when people, àwọn táwọn èèyàn ń jarunpá, táwọn èèyàn ń pariwo justice for Mohbad, ìwọ́n sọ pé òun ṣe adult class at your leisure, at your own leisure. At the end of the day, you want to be the last man standing. No be juju be that. Ṣé ìyá ọmọ ṣé ọmọ ọgbọ́n wa? Asọ́njọ́ yẹn ó kéré àpò ilé. You have to provide it. You know, if CCTV have backup on cloud. Àwọn bá ṣe ń pariwo l'Amẹ́ríkà, ìwọ́n wá sọ pé àwọn ní vacation lèèyàn lọ. Bá ṣe ń pariwo, máa pariwo. He have hard drive. He have law, he have hard drive and he have cloud.
Yes.
Báwo ni wọ́n ṣe ṣe?
Babajide
Engine ẹ̀dá. Sanwó-Olú, you have to do justice for this thing.
Babajide Sanwó-Olu, give us justice. Babajide Sanwó-Olu, we want justice.
Yes.
Babajide Sanwó-Olu, give us justice.
Yes.
Sanwó-Olu, give us justice.
Justice for Mohbad.
Èkó, Èkó, Èkó ní bàjẹ́, give us justice.
Yes. We need
Yeah, we are all Nigerians.
Yeah.
We are all Lagosians. Babajide Sanwó-Olu, I grew up in Lagos.
And let's not forget, all lives matter.
All lives matter.
Yes.
Yeah. Equal right for justice.
We need justice.
Give us justice. Babajide Sanwó-Olu. Babajide, come out. Babajide, come out. All life matters. Jide Sanwó-Olu. Ṣọmọ débi tó dé yẹn ni. Ó ní débi tó dé yẹn náà. Yes. Wọ́n náà ṣe pátá láàrin Èkó náà. Bàbá ti pa ẹ́ dànù, ṣọmọ débi tó dé yẹn. Yes. All life matters. Give us justice. Àwa náà ṣe pátá l'Ékòó. Ọmọ Èkó làwa náà. Yes. Ṣọ́pàá ẹ̀ ní Chicago.
We have a lot of questions.
Obama náà sọ ńgbà tó kọ́ ọmọ kan náà. Ó lóun rọ́mọ yẹn bí tòun, ó níbi kan tó bá ti pa òun náà ṣe pátá ní Chicago. Òun náà mú kó òun ṣe gbogbo bá ti pa òun ṣòun lè dé ibi tóun dé yìí. Ọ̀rọ̀ síra rẹ̀ wò náà. Ẹ máa ká àwọn yín wá sí Amẹ́ríkà. Ṣé bàbá wa ní
We need that justice. We need that justice. Wunmi have a lot of questions. Ah, wípé wọn ló pa ọkọ ẹ o, but ó mọ nǹkan tó pa ọkọ ẹ. You know what kill your husband. Kí ló wà ń bẹ̀ tó ò lè sọ? Come and speak.
Freedom of speech. Babajide, come out. I call you Babajide. Come out. Jide Sanwó-Olu, come out. Láàrin Èkó, láàrin Èkó ń bẹ̀ yẹn. In Lagos. Tani Wunmi, who is Wunmi? Tani ya Wunmi, who is ya Wunmi? Who is Wunmi? Tó ń da gbogbo Lagos State rú. Shame of you, Jide Sanwó-Olu, shame of you.
Police, shame on police.
Shame of police.
They are high, they are not transparent. Police.
Nigerian police, shame of you.
Shame on you. Don't spoil the name of Nigeria.
Police.
Nigerian police. No, no thorough investigation. No thorough investigation. Yes, Tonto Dikeh and Iyabo Ojo wrote the script. Ṣé ti gbọ́ àgbà tí mo ti ń sọ? Ṣé ti gbọ́ ibi tí Làgàtà ti gbé mi, tó ti gbé mi ní, tó ti wò pé bọ̀bọ̀ yìí, who is that Lenchi? Àtìgbà yẹn ló ti ń lé mi. Ṣé rí ọ̀rọ̀ tí mo sọ bíbá ẹ? Ẹ jẹ́ rewind ẹ̀. Mohbad cleared profusely. Alọ́kọ̀. Yes, Tonto Dikeh and Iyabo Ojo wrote the script. Mohbad cleared profusely. Ta ló kọ statement yẹn? How can Sanwó-Olu, how can the governor of Lagos State in Mohbad house, they have to deploy two officers? Yes, confirm. Ibi tí wàhálà ìmọ̀ àti Làgàtà ti bẹ̀rẹ̀ lélẹ̀. Tonto Dikeh and Iyabo Ojo wrote the script. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ lélẹ̀ yìí o. Tẹ́mi ò dẹ̀ mọ̀, èmi kàn information tó táwa rí làwa ń kàn follow. Lè Làgàtà ti gbé wa sẹ́nu. And that was it. Ó sì pọ̀ ń bẹ́ẹ̀ o, mi ti ṣe tán o. Láti September.
Ọlọ́pàá yẹn ti wà nílé Wùmí tó ti ń guard Wùmí. Wọ́n ń guard Wùmí until they withdraw. They withdraw the staircase. A whole landlord. You put it under the staircase. A whole landlord. So ṣe ti rí gbogbo nǹkan tá a ṣe l'Amẹ́ríkà? Àwọn ariwo tá a lọ pàǹgbà yẹn nìyẹn, just for people to know, kí awareness lè wà, justice for Mohbad, just to make everywhere kí àwọn èèyàn lè support more. Ìgbà táwa ṣe tán bẹ̀yẹn, from there we went to Washington DC. Bá a ṣe lọ káàkiri nìyẹn. After we finish from there, a dẹ̀ lọ gbé Mohbad sórí billboard. Ẹ jọ, ibo ni I just mi mọ nǹkan tí a ṣe fún bọ̀bọ̀ yìí tó bẹ̀rẹ̀ sí máa lé wa káàkiri. Ó wá sọ pé òun wá nice, good night standing. Wàá stand pa níbi security. Ṣé bá aṣọ security ló wọ̀ nínú aṣọ yẹn ní guard. You did a lot. O bà justice yìí jẹ́. O make sure pé o gbé gbogbo dragging tó ṣẹlẹ̀ justice for Mohbad, ìwọ ló bẹ̀rẹ̀, ìwọ ló bẹ̀rẹ̀. You started every goddamn thing. Ìgbà tó tún sá lọ sí bíbá ẹ̀, o make sure pé o get nínú Esabod àgbọ̀ everybody wà ń bẹ̀ ẹjọ́ yẹn. Esabod ló ti gba nọ́mbà máa yìí. Iṣẹ́ burúkú tó wá ṣe yẹn, òun ló fi gbé àwọn arífá, ló fi gbé Veron, ló fi gbé Bíntín. Ó wá ń sọ̀rọ̀ ẹbí good man pé àwọn tó wà lórí internet wọn ò mọ ọ̀rọ̀ burúkú ni wọ́n ń sọ. You did that. Gbogbo ẹ̀ ló ṣe. Ó wá ń connect rẹ̀ olóòórùn onídìí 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 tápà. Wọ́n sọ pé mo ní pé there will be a time mo máa ráyè ẹ̀ dáadáa. Má lọ debunk anything o, because gbogbo nǹkan tó ṣe pátápátápátá, àfi ṣebí mùsùlùmí ni ẹ. Nígbà táwọn sky ní pé kó wá ṣépè pé o ṣe ọmọ yẹn ní jàǹbá, o lọ ń gbé Bible. I swear with my God, ìgbà tó máa discover pé you are a Muslim, oh, àwọn oní ah, ò lè fi Kùránì búra o. Why do you just go and use Bible? Ìgbà tó mọ̀ pé Bible ò le, but my Jesus Christ Bible ó le. Mi mọ̀ tó ti ní Bible tó fi ṣe pé o, but gbà tó ní kó gbé Quran, ó wá ń bẹ̀bẹ̀, "I just want to apologize, I'm sorry." Gbogbo yẹn wà lọ́wọ́ wa o. Ibi tó ti ń sun ẹkún, ó wà lọ́wọ́ wa. "I'm so sorry, I'm so sorry." Ibi tó kọ́kọ́ bẹ̀rẹ̀, tó ti ń kọ́kọ́ pa àwọn ọmọ yẹn lẹ́kún nìyẹn, tó ti ń pa àwọn ọmọ kékeré lẹ́kún. At the end of the day, they ran away. Where are they today? Gbogbo kọfí òmù kọfí, o fẹ́ jù yá yẹn sí abẹ́ box, o kọ lẹ́tà. Gbogbo yín jókòó, ẹ kọ lẹ́tà, ẹ kò máa kàn jókòó. Mo ní ẹ̀tọ́, if you, mo máa ń sọ, mo ní I will not come for you if you don't come for me, but that is fine. Don't inherit people's enemy. Just know this and know peace. Know this and know peace. You are a wicked human being. You are very wicked. If you have love, you're supposed to share the love in appropriate. You're supposed to share the love. Go share love in your carry. Let people know that yes, what you're fighting for is genuine, totally genuine. Oh, lẹ́ẹ̀mí ìdáríjì. Oh, lẹ́ẹ̀mí ẹ̀mí pé kínní until your sadness. Once you see somebody happy, you are sad. But once that person is sad, you are happy, because irú character àti it takes body system wẹ on your chemical level, ó ti destroy, in fact, ó ti bà everything jẹ́ lára ẹ̀. Imbalance chemical tó ń ṣiṣẹ́ lọ́pọlọ ẹ̀, gbogbo ẹ̀ tí ó ti fà, gbogbo ẹ̀ tí ó ti wọnú ara wọn, so you can't even get yourself. Oh, ní imbalance. Your selecting mood tó wáyà tí ní pélé, ó ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ń lọ dáadáa, wà á dé platform yẹn, wà á make sure pé o change narrative. Èmi ló ń bá wí o. You cursed me yesterday, remember you cursed me one platform. Èmi ló ń bú o. Ṣé ìyẹn ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀? Are they asking you that kind of, because if they go contribute how they will get justice? Ọ̀rọ̀ tí ẹnu máa bá lọ. I saw you one platform, ìwọ ló bú mi lánàá àbí?
Ìyá mo kàn sọ wí kí n sọ fún yín, you are cursing me yesterday. O ti gbé ìyá yẹn, o ti gbé ẹ tó jẹ́ Lagata, Lagata shit, shit Lagata.
Lẹ́yìn, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ah, ìyálóde.
Mo jẹ́ ń tu bàbá mi.
Ọ̀gá, mo mọ̀ pé ẹ̀ ń sọ ni, torí ẹ̀ mo mọ̀ pé ẹ̀ ń sọ ni.
Mo yí tají náà báyìí ni mo ti rí pé bàbá ń bẹ́ ń tà ní ẹjọ́ yìí. Ẹ rà sà.
Ní ẹ̀ ṣe wà pa ṣẹ́bí tẹ̀ ń lọ.
A dúpẹ́ lọ́lọ́run.
Ṣe mú mi kẹ tó sùn ṣá?
Ẹ̀wúrẹ́ mi, mo fẹ́ ní malaria díẹ̀.
Mo èmi ti lọ gbàgbọ́ bó ṣe mú mi. Ara dá o.
Mọ́mí dídì, ẹ káàárọ̀ mà. Àwa ń rà Àbújá ní Friday o.
Ẹ ok, ọjọ́ dẹ̀ ni o, ó yẹ kẹlẹ̀ rí mi.
Bẹ́ẹ̀ni sà.
Ó yẹ kẹlẹ̀ rí mi gan bẹ́ẹ̀, mo máa ń láìkí irú àwọn nǹkan báyẹn.
Ẹ̀yin wò lẹ máa wá lẹ́sẹ̀ ẹ̀wà lápúrọ̀. Ẹ fẹ́ fún látàkùn Nàìjíríà.
Spirit mi wà bẹ́ẹ̀. But mo máa surprise yín o, mo máa surprise yín ṣá.
Ẹ ṣá ẹ sponsor àwa kọ̀ọ̀kan tá a bá ń lọ. Ó ti tán.
Ẹ má worry, àwọn I will do something. Mo máa ń láìkí nǹkan báyẹn. Ah, ó ní yímú.
Nígbà tó mọ̀ pé ẹ lè ṣe fẹ́ fún látàbúrò dàbújá wẹ̀ yá. Lè gbé yín débẹ̀ kó tó gbé
Ó ní yímú o, ẹ gbà mí o.
Ẹ má dà mo dídì, ẹ káàárọ̀ màjàrí, mo mọ̀ pé lẹ́yìn ò lè wá, ẹ má dà wọ́n ń fi wá pa ní.
Yéé! Ṣé mo pé wọ́n ti ẹ má jẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, ọ̀rọ̀ tó bá èmi lálẹ́ yìí láàárọ̀ yìí.
Mi mú mọ́ change ọ̀rọ̀ yẹn ni mi fẹ́ kẹ́ bínú, ẹ kúrò lórí ẹ̀ sà. Ṣé rí?
Bínú kẹ̀.
Lẹ́yìn ṣe rí, ẹ jẹ́ kí n sọ kinní kan sà. Nínú justice for Mohbad yìí, ẹ ti lọ jìnnà gan. So if you are giving them pé wọ́n ń sọ̀rọ̀, ẹ jẹ́ kó máa gbóhùn yín, ẹ ṣì ń fara polẹ̀ bíi tiwọn ni, ẹ ti jù wọ́n lọ nú ẹ̀. It's like ẹ̀kan máa ṣe lọ́wọ́ tẹ wà ẹ́ bàbá mi, ẹ̀yin ni bàbá wa nínú àwọn justice yìí, àwọn tó ti kọ́kọ́ jẹ ìyà nínú justice òun lẹ jẹ́. So tí ó bá ń rí báyìí, ó yẹ kẹ́kàn máa wò, kẹ́ máa fi ṣe oṣù, kẹ́ máa fi para irú yín báyìí, kẹ́ jókòó, kẹ́ wo ibi tó fẹ́ gbá yàrá jáde. Nígbà tẹ́ ń pariwo ń gbà yẹn lọ́hùn, kó dàbí pé lẹ́yìn ti gba bọ́dì, lẹ́yìn ti ṣe kinní kan, lẹ́yìn ti ṣe. But now, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ nígbà yẹn ní 2003 towards 2004, January, February, ṣe rí i pé gbogbo ẹ̀ ló wá ń padà, ló wá ń padà, ló ti ń yọjú báyìí ní kọ̀ọ̀kan jáde.
Àwọn yọjú gan, ọ̀gá ìlú ṣe ń bí mi.
Wọ́n nǹkan tí mi ṣe wá fẹ́ kẹ́ bínú nìyẹn, because wọ́n ní àgbà tó
Kò dá náà, kò dá, kò dá náà.
Ọbẹ̀ ò kí ń mì nípò àgbà. Ah, yes, I jókòó kẹ́ máa wòran. Ah, wíwò ló kù lọ̀rọ̀ wa dà báyìí, abẹ́mọ̀ pé wíwò ló kù ni. But wọ́n ti tẹ̀mí kàn ṣáà mọ̀ ni pé àwa máa ṣe débi tó jẹ́ pé ó máa lápẹ̀rẹ̀ nínú ọkàn wa pé Mohbad gan rí i pé ká lè wí nípa tiwa pé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Àbí sẹlẹ̀ ìránṣẹ́ Ọlọ́run.
Sẹ̀lẹ̀ ibo àṣẹlẹ̀ sẹ̀lẹ̀ tó ti wọnú ẹ̀mí lọ.
Èmi gan mọ̀, ẹjọ́ torí Ọlọ́run mi Maria ìyá àti ń tàgẹ̀.
Ayat wà bíbá ẹ̀ tó bá fẹ́ mọ̀. Ó ń rẹ̀ ní sẹ́ni, ó ń rẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ báyìí. No be juju be that.
Rabi o. So ṣe rí sà, ẹjọ́ ẹ torí Ọlọ́run, ẹ má bínú, ẹ mọ̀ kóbìnrin là wa.
Tí máa ní kó
Táyà bá tíra àwa àwọn ẹ bá sọ tójú wa rí kékeré kó tó ti ń yàn mú mọ̀, because ẹ̀yin forefronters tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ní àtowó àti ipò àti everything. Mo rí mo ńgbà tó ń ṣe ti Canada, ẹ wà ń bẹ̀, ìgbà tó ń ṣe New York, ẹ wà ń bẹ̀, wọ́n ṣe UK, ẹ bẹ́ẹ̀ ṣe ń náwó, ẹ̀yin lẹ lọ gbé Mohbad sí bí kínní, gbogbo wa látẹ̀ ṣe yẹn. Gbogbo ibi tèmi fẹ́ kẹ́ dúró sí ni pé ẹ jẹ́ ká fi máa ṣe ariwo ọjà. Ẹni tó bá dẹ̀ fẹ́ lọ sọ́jà, tó bá lóun fẹ́ retí ariwo, ẹ wọ́n fẹ́ tẹ̀mí mọ́lẹ̀, wọ́n fẹ́ ṣe, Ọlọ́run kò ní rí nǹkan kan àṣẹ. Sir, at this junction tẹ́ dé, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, mi ì fi nǹkan kan bẹ̀ yín o, but mo fẹ́ fi orí ọ̀fẹ́ pé ẹ bẹ̀rẹ̀ justice pẹ̀lú inú kan àti inú dídùn. Mi fẹ́ kẹ́ fi ìbànújẹ́ kẹ́ fi parí. Ẹ má yẹ kẹ́ni kankan kan ta mi ìdọ̀tí kankan sí yín lára mọ́. Ẹ ti bá iṣẹ́ yẹn dé ibi tó ní àmì. Lady Ebony, ìyá mi, ẹ káàárọ̀ mà, ṣe dáadáa lẹ́jì. So ẹ ti bá iṣẹ́ yẹn, Mummy Gigi, I know say you go come up now. Mo jọlá lọ́kọ̀ máàmì, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ṣe ní gbogbo ẹ̀yin diaspora yẹn, ẹ̀yin lẹ wà lẹ́yìn àwa tá wà Nàìjíríà tí kò tí ó fi jẹ́ pé ẹ̀rí tí gbogbo wa ń wà àti if at this junction, ẹ jẹ́ káwọn nǹkan kéékèèké Tó jẹ́ pé àwọn ọmọ wa gan lè ṣe sí wa nínú ilé ká fojú fò. Àṣà ní sọ pé torí pé ọmọ wa ṣẹ̀ wá, a fẹ́ gún wọn lọ́bẹ̀ àbí a fẹ́ ṣe wọn.
Mọ́mí Àjọlá, ẹ jẹ́ sọ Bí ìyá kan náà ṣe wá
Overlook them. Ẹjọ, anybody tó bá.
Bẹ́ẹ̀ sọ́njọ́ yẹn, bí ìyá kan náà ṣe wá ń jọ kan nìyẹn pé, ah, èṣù rèé o, lẹ́yìn tí ò dẹ̀ dákẹ́ ẹ̀ lórí ọ̀dọ̀ nọ́ọ̀sì ó ti tó, má wọrí ọ̀dọ̀ ìyá yẹn náà tún wá join wọn láti drag mi.
Yes sir.
Ìgbà tó wá di ẹ̀wọ̀n sìn, the same thing lẹ́tún sọ ń sìn.
Ṣé mi ok, láti bí 2 years tí mo dẹ̀ ti wá mọ̀ yìí sà, ṣe gbọ́n bì kan tí mo dúró despite the fact tó jẹ́ pé mo máa ń sọ kíní kan tẹ̀yìn.
Mummy náà ṣá, ìyá wo nìyẹn? Ṣe bí Rich Grace ni? Ó ṣòro gba Grace.
Ẹ bá ṣe rí ìyẹn tiẹ̀, ìyẹn tí ó ti jẹ dòdò, kò lè sọ dòdò mọ́ mà. Ó ti jẹ dòdò, kò lè sọ dòdò. Ṣé bí
Ẹ máa scam ní èjì yẹn. Ọlọ́run jọ̀ọ́ o.
Ìyẹn tiẹ̀, ẹ mọ problem tí yẹn ní ni pé kò rí ipò àti owó tó padà lọ padà rí nínú justice yẹn.
Ẹ bọ̀, ó ti fẹ́ pé 60 náà, àgbàlagbà wọn á fi jalè. Ah.
Yes ma, ẹ fẹ́ ṣé kí n sọ kíní kan fún ilé ni ma. The first time tó máa wá sí court, she met me ní, ṣé mi mo bá ní bus stop, àbúrò ló bá mi, mo bá nínú mọ́tò ní bus stop ní toll gate ni. Mo wá mo e wọlé, mo ní a justice for Mohbad. Mo wá wò pé àwọn tó mọ̀ ọ́n lélẹ̀. Later I now got to know that she's from Ondo town. Ọmọ ìlú kan náà ni wá. Aṣábẹ̀sí ní rap adé court before God and man. Ọjọ́ yẹn ni wọn ò tiẹ̀ san kankan ní court. The court was so boring. Wọ́n wá sọ fún mi pé òun ò tún wá sí court mọ́ o, wípé ṣé nǹkan táwa wá ń ṣe níbí nìyẹn? Tí n bá purọ́ mọ́, òkú pọ̀ lọ́wọ́ kù mí ó pọ̀ lọ. Wọ́n wá ní àṣé nǹkan táwa máa ń jókòó tì ní kó ti so wà boring jù, kóun ò tún wá mọ́. So mo rò pé bá a ṣe wá ṣe tán lọ́jọ́ ẹ̀, she was down. Ó wá lọ sí live, bóyá lọ live yẹn tí bí fún lówó tó ń fún lówó wà bùkẹ́ à ó máa dùn. Ìgbà tó wá tún di following kí ni mo wá ní àmọ́ mi ṣe fẹ́ sọ pé tí mo pàdé ẹ̀ pàdé, mo wá ní ṣe fẹ́ sọ pé ẹ̀wà mọ́ ó láwọn kinní olóhùn. Okay ma, okay ma, God bless you, Mummy Boliti. Okay, so ó wá ní àṣẹ bí àwọn fans òun ló ń sọ pé dandan pé kó máa lọ, pé kó lè máa fún wọn ní update, pé wọ́n like the way tó ń ṣe fún wọn ní update lọ́jọ́ yẹn. So yes sir, ẹ mọ nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ, àwọn tó ń stream wa, wọ́n stream wa lọ́wọ́, ẹ ṣé tẹ̀ stream wa o, thank you so much. Ẹ ṣé gan ni ẹ, torí mo mọ̀ pé mò ń jọlá, ẹ tún ti rí pé mò ń jọlá tó ti dé ọ̀dọ̀ lẹ́yìn sí, ẹ tún ti yá bọ́ síbẹ̀. Ìyẹn ò ní ìtumọ̀. Tèmi ni pé àìdá lèmi ò ní bá yín ṣe nínú ayé.
Mummy wọn tó bẹ́ẹ̀. I saw some things recently. Me, I don't know. You remember you came the other day, you were like, everybody will settle, everybody will settle. And then Sele was trying to say something like, where they dragged Yomi, they dragged Yomi. So I saw it on a blog. Ah, now wow. Me, maybe God will give me that your patience, but not yet. Because not only would I, Mommy, I'm promising, I'm reassuring you, not only would I stop, I will not stop dragging Lagata and all those people, I will join and drag them as well on your behalf.
Mommy, please. Ẹ wá drag wọn, kò sí wàhálà.
I'm not gonna stay long. Didi and
Lady Ebony, Lady Ebony, mo miss yín, kí ló ṣẹlẹ̀?
Ah, in fact, gbogbo eléyìí. First of all, I want to say thank you very much to Lenchi and Didi Drew. Ṣé rí gbogbo kinní yìí, ẹ jẹ́ ká fi kinní sẹ́gbẹ̀ẹ́.
Ẹ èmi àbí èmi tí mo lọ Àbújá ẹ̀ kí mi.
Mo kí yín, mo ní ṣàlàáfíà lẹ́, mo kí yín náà, mo sọ
Irọ́, ẹ ní thank you náà, ẹ ní thank you.
Ẹ má bínú. Ṣé rí nǹkan tí Lenchi tó ń sọ̀rọ̀ nípa lẹ́nu is very important, and it's like ó help people like us, because a lot of us ni a ti ní question lórí gbogbo kinní yìí, and kò sí ọ̀rọ̀ dragging nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Ibi tá a dé ń sìn yìí, we need people like you guys to come out and tell us what you know, because people have sacrificed, people have lost jobs, people have lost family on this case.
So many things.
People have lost loved even their home self. We have lost ourselves. Some people are on medication right now on this case. So what I would not want is pé kí àwọn mama bẹ̀ sí máa ṣe ọ̀rọ̀ Yorùbá Yorùbá, ká máa fi yẹn fi ọ̀rọ̀ sẹ́gbẹ̀ẹ́ pé ká máa ṣe kínní. No, at this point right now, people have invested money. People like me have invested. Àwọn èèyàn ti invest owó gan. People have been even lẹ́yìn tó ń sọ̀rọ̀ yìí, oríṣiríṣi oníkálukú ló ti gba bullets left and right. At this point, anything that anybody knows, they need to let everybody know what is going on. Okay, so what he did today, Lenchi and Didi Drew and Binti, God bless you guys, because I had my own reservation on this person that you guys are talking about, and now it's beginning to make sense. So I just want to say thank you to you guys, and don't let anybody stop you guys. Please, they are helping us, and God bless you all.
Thank you.
All right, ẹ ṣé gan.
We are coming. We are coming with big fire very soon.
Thank you so much. God bless you. I appreciate you. Thank you, ma'am.
All right.
Thank you.
Ó dàbọ̀, mummy Anjola.
Thank you.
Lady Ebony, Lady Ebony, Lady Ebony.
Yes, sir.
Sister mi, mo kì í ẹ̀yin náà gbìyànjú nu justice for Mohbad. Ṣe rí tá a bá ní ká jẹ̀kọ́ láwòkú tán,
Ẹ wo gbogbo àwọn kìíní yẹn.
Mummy, ẹ wo mummy, ẹ jù ṣẹ́rí, I'm not one of those people tó yẹ pé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ máa work fún. Kò sẹ́ ọ̀ drag anybody, ọ̀ sọ nǹkan tó tán, ọ̀ ń ṣe oníkálukú.
Ẹlẹ́dẹ̀ ń gbọ́ ẹ̀, èmi gan ní interest ló jẹ́ kí n débì.
Ẹ láti ní interest because gbogbo wa lọ̀rọ̀ yìí bá
Kò sí drag nínú ẹ̀.
Gbogbo wa lọ̀rọ̀ yìí bá sọ, kò sọ̀rọ̀ dragging kankan ní nǹkan tó wà nílẹ̀. This is the truth. This is what the missing puzzles. Ṣẹ́rí bí ta dé ń sìn yìí, puzzles láti máa bẹ̀rẹ̀ sí máa join together.
Exactly, ma, exactly.
There is not gonna be any government kankan lè ṣe anything. There is not gonna be no, so puzzles needs to be joined together. So this right here is a good puzzle because I had my own reservation on this person. Láti bẹ̀rẹ̀ mo ti bẹ̀rẹ̀ sí ń wo kíni because it's always everywhere. It's always, it's very confusing. So that's why today mo kàn bí mo ti ń lọ náà mo kàn ṣàdé rí this and it's like, thank you very much. And anybody at this point, anybody about anything to help us, people like us that our mental state is been damaged. So we need people that know anything, come out, and if you know your truth, you are showing your evidence. You also have evidence. Evidence lele.
Confirm.
So àwọn ètò máa bẹ́ sọ pé 2024 ní 2021, it doesn't matter. It's the connection that we are looking at.
Thank you. Thank you. Oh.
Because Very Dark Man, gbogbo nǹkan tí Very Dark Man sọ, ó ti ń connect mọ́ what you are showing.
I bless you. Yes,
So let's stop pé 2022, it's 2019, it's 2024. No, that is not the case here.
Wọ́n ti ń plan Láti gbà yẹn, ikú Mohbad, wọ́n ti ń plan.
Yes, that is not the case here.
Ẹ sọ̀rọ̀ báyìí.
So people cannot just be coming up here come and sọ pé ṣé ẹ date tó wà lórí ẹ̀ ní kíni. No. The fact is, the person, they know each other, they know the people that the Very Dark Man is talking about, is all linking together. That is what that matters. So let's stop using this oríṣiríṣi because you're trying to mess people's head, people's brain up again. If you don't want to believe what is being shown in any platform you go to, don't go up there. Don't come and destroy people's mind.
Ẹni tí ò bá ti gbọ́ lórí nǹkan tí mo ṣe lálẹ́ yìí, ẹni tí ò bá ti lo brain ẹ̀.
Then that is their problem.
That's your problem.
Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ yẹn lọ lẹ́jì.
Èmi ò drag anybody, mo kàn ń jẹ́ kí.
No, it's not about dragging.
Very Dark Man sọ.
No.
Ẹ drag, no, I trust you.
It's not about dragging.
Ọ̀rọ̀ tí Very Dark Man sọ, òun ni mò ń follow.
It's connecting the dots.
Ṣé màá kọ́ no, ṣé màá gé àárín yẹn kúrò ní àwọn àni mọ̀tò sí justice?
No.
Justice ìbàjẹ́ náà.
Ó ti bàjẹ́ already.
Ọ̀rọ̀ tí Very Dark Man sọ tó ní pé
Ó ti bàjẹ́ o. Ó ti bàjẹ́, kọ́ lọ́n ṣáájú.
Very Dark Man ní go and do the connection, ẹ̀yọ́ ọmọ Nàìjíríà.
Yes, that is it.
Ṣẹ́rí Very Dark Man, ó mọ̀ sí nǹkan tó tá à ń ṣe lọ́wọ́, ẹ gbàgbé ẹ̀.
Of course.
Èmi ò fẹ́ sọ̀rọ̀ tán ni, but.
Òun náà connect the dots náà ní together ni. No, everybody have to connect the dots. Ṣé tí wọ́n lè fẹ́ gbà tó tọ́? Mummy Angela, ẹ má jẹ́ ká máa bẹ̀rẹ̀ sí wọn sọ pé ẹ kíní kan. No. At this point, we have to connect the dots, and if nobody wants to believe the story, they need to get out of the race.
Thank you. Mo sọ̀rọ̀ kan ní 3 weeks ago, mo ní no emotion, mo ní mo ẹ jọ torí Ọlọ́run, mo ní kò sí.
No.
A ti yọ emotion, everybody ti yọ emotion sí, ojú ti dá náà.
Emotion ló gbé wa débi tá a délé ní now.
Exactly.
So now, if nobody wants to believe whatever it is, ṣe ibi mi ṣe wà yìí tó bẹ́ẹ̀ mi ṣe mi jẹ́ kí anybody mọ any connect. I don't want to talk to nobody because I trust nobody in this race.
Thank you, thank you. Make your heart like that. Tọkàn yín bá ti le, nobody can bully you.
Nobody can bully you.
You be scared to go to platform for what?
For what?
Ah, ṣé o lè jù báyìí lọ ni? We are all Nigerians. Ẹ̀jẹ̀ ń gbé emotion. Ẹ ti mú ẹ̀kọ́ kúrò nínú àwo káwo fọ́ dànù. Nígbà táwọn ń fún ẹ̀kọ́.
Ẹ wo níbi tá a dé yìí gan, níbi tá a dé yìí, ẹ kọ́níkálukú má ṣe sọ̀rọ̀ Bible kankan fún wa mọ́. Tó má sọ̀rọ̀, kọ́níkálukú má sọ̀rọ̀ no àfẹ́gbọ́mọ́. At this point, is the truth has to be out and that is it.
Ah, ìgbà tó ń kó gbogbo ẹ̀kọ́, wọ́n kó sínú àwo kan, ẹnìkan dẹ̀ ń jẹ́. Ẹ sọ báwo ló máa fọ́ o. Wọn ò ní báwo yẹn máa fọ́ nígbà tó kó 10 sínú ẹ̀. Ẹ wá sọ pé tọ́ka máa kó ẹ̀.
Ó ju 10 tó
Àwọn
Let's go
ó ju 10 tó kó sílẹ̀ ò lẹ́yìn.
Manipulating people left and right.
Yes now, manipulation ló gbé yín ló gbé wọn débi báyìí.
Àyà ńlọ ta ni túlẹ̀ lé àyà ti fi mí lọ́rùn lẹ́ o, mi ò ń ṣe ńlọ wọn o.
What is all this nonsense? Enough is enough. Enough is enough. So ẹ jọ̀ọ́, Lẹ́ṣin, continue to do what you're doing.
Ó yá, ẹnìṣó ẹnìṣó bẹ́ẹ̀ lẹ́yìn we dey here.
Okay.
You are helping people like us. I'm telling you, I'm one of the people that my mental state has been destroyed for over 2 years now on this case.
Not only just
Well, ma.
See, let me tell you something. There's another lady called Flora. She's in hospital at bí mo ṣe ń bẹ bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí. Ó like Justice for Mohbad tó jẹ́ pé if this person wants to say anything, á ní lẹ́yìn tí just update me.
See?
But ní nothing to update. Ọkọ̀ àti ṣe hey. But mo gbàdúrà, ó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́sípítù bẹ̀dẹ̀. Ẹ tó wọ coma for 8 days.
Jesus Christ.
Ẹ wá ní pé àwọn nìkan wà wá justice for Mohbad tó nígbà fẹ́ sọ ni, ṣé àwọn tí wọ́n gbá lamẹ́ríkà ni la fẹ́ máa sọ ni? Tí wọ́n ní kí n máa sí inbox mi, you understand the way bí mo ṣe ń vibrate pé ó máa ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àwọn nìkan wá
Àti pé báwo ni o ṣe fẹ́ help èèyàn in the future when we keep doing this to ourselves?
Yes.
And keep, the only thing I would like you guys to do, please, I'm begging you guys, Ọlọ́run jẹ́ ká rí eléyìí mọ́.
Àmín o.
Ẹ má jẹ́ kó máa pẹ́ kẹ́ tó máa expose àwọn èèyàn yìí.
100%. Ṣé mo pa lórí ẹ̀ ni?
Tí a bá ti ní evidence yín lọ́wọ́, ẹ máa jù síta. Because that's the only way you can get rid of this kind of human beings around.
No, we've always We've always been doing this.
No, we've been doing this in long time.
They dragged us so much.
They drag,
We were the first batch of people they called anti-justice. Myself, Saleh, Ayat, and Cole, BT. You know. But they keep calling us anti-justice because all these things we've seen since day one. Since day one, and we've always tackled them. But the first way they got to me was like, because I used to say, oh, people stealing, people stealing. And they told me, so when they told me Ibi tá ti ń jẹ la ti ń jalè, I was flabbergasted because I was like, why do Yoruba people always have bad proverbs for bad things they're doing? Ibi tá ti ń jẹ la ti ń jalè. And then the next one they said, Ẹni tílẹ̀ bá ti mọ́ is ɓarawo. And then they said, just different ridiculous things. And they just said, oh, you know what? After justice will deal with it. And I mean, I was in shock. I'm still really, when I think about all those proverbs they used, I say, ah, and it's not like it's made up proverbs, or proverbs that they've been using for, how can you say ibi tá ti jẹ, all those things?
But that's the problem with Yoruba. They will twist, they always change the narrative, the proverb to fit whatever they want to talk about at that moment.
I had to write it down on the board. I wrote it down on the wall. Every day I'll be looking at it that, ah, Yoruba people, why? Ah, you know, and a lot of people were saying it.
Sometimes I regret being a Yoruba person. I really regret it sometimes.
It wasn't even like they made it up.
This is annoying.
Every time we come out, see, when Odumosu came, I was shouting, this one that didn't carry us to Promised Land is fake, is this, is that, oh, they used him. When SAN Shittu came, I was the first to jump out and say, this guy has three hefty contracts with the government. They pay him in billions. You people are negotiating 25 million to 9 million to give him 9 million naira. And you are struggling to raise this money. Who will he be loyal to? There is conflict of interest. So it's even illegal to employ SAN Shittu. It's illegal to employ SAN Shittu for this case. His hands are originally tied. He can't do nothing for you. Now they're finding out.
But now the Shittu is already also with, is also the lawyer for Iyabo Ojo. I mean, this is just ridiculous. Why are people ignoring all these signs?
It's plain as the nose on their face. Someone is getting paid billions by the government. You're offering him peanuts. And you're putting so much terms and condition on him. He's not going to do nothing. So many things. So many times we've told them Baba is under hostage. Baba is under bondage. They told Baba since day one, you are a nobody. Go and bury that child. Someone who said it publicly. Is Mohbad the first to die? Look at how he said it as if Mohbad was a dog. And they told Baba from that same day one, there's plenty on the table to share. Your son is a billionaire. Your son is richer than almost everyone in the Senate. So why are you crying?
The only thing that makes me angry about Baba Mohbad, I will tell you today the truth. I understand that he was surrounded with a lot of moles. I've known that for many, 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 in fact, over a year now. It was obvious that he was surrounded by the mole. The only thing that irritates me is that he's allowing them to abuse him the same way they abused his child and killed his child.
No, he's helpless.
He's not No, let me tell you, as a parent,
You know when you're surrounded by
Hello.
I'm a parent as well.
Can I just 1 minute.
I'm a parent as well, okay? As a parent, can I finish, please? I don't like people to cut me off when I'm talking because I'll forget it, please. Please, thank you so much. As a parent, When you will do or die for your child, the fact that they already cleared your child out of this planet, you will come out, even if they're going to clear you as well. It doesn't matter because we only live for our children. And if they've cleared your child, you need to come out and sacrifice yourself and speak out. And whatever happens after, at least you speak out. That is what a parent should be doing. And that is the only thing I don't like about everything he's doing right now. If he knows anything, come out. What only pé òwe tó máa ń pa Yorùbá, ó ní ẹ̀ẹ̀kan náà nìyẹn máa kú. Nǹkan kan ló máa pààyàn. If you die for your child, it will be in history that you're fighting for.